Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún ń kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Òbúribúni dáná ìtàn sí jù dáná ìtàn sí gbó yín náà ni o. Ìtàn wúwo ju ni lọ́ba bo ojú tó lé. Nítàn lóhùn bàbá Akíndélé. Dára nítàn dára lọ́rọ̀ bàbá Ayétúndé. Ni mo fi ń kí yín kú àbọ̀ sórí ètò Ìtàn Yorùbá ní ojúmọ́ ti òní. Ẹ kó tó di pé a tó wọnú ètò gẹ́gẹ́ bí a ti ṣe lánàá náà, a tún ní ìbéèrè. Ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò lọ́rùn mi, ìyẹn tẹ́ ń wò lọ́rùn mi, àwa tá wà lórí Facebook mo ti bá wa fi síbẹ̀, àwa tá wà lórí TikTok, ó ní kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Àwa tá wà lórí TikTok, kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Ẹ jẹ́ á tún gbé e dé. Kì í ṣe ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ nìkan la máa sọ, àwọn nǹkan míì ń bẹ tá máa mú wá fún wa. Ìlẹ̀kẹ̀ tí mo lò sọ́rùn yìí, ìní mo lò sọ́rùn yìí, ìní tó gùn dáadáa yìí. Àwa tá wà lórí TikTok mo rò pé ó gbé dáadáa. Ló gùn dáadáa yìí. Ìní ìlẹ̀kẹ̀ tí mo lò Kí ni orúkọ rẹ̀? Pàápàá ìlẹ̀kẹ̀ tí mo lò sọ́rùn iná mo lò sí ọwọ́ yìí, kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yìí? Kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yìí? Bákan náà ní àná mo gba ìpè lọ́dọ̀ àwọn olóyè wa nílẹ̀ Ìbàdàn. Mo gba ìpè. Kì í ṣe pé mi ò rí ohun tí ó ń lọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ sí i. Sábà yí pé iṣẹ́ ìwádìí, iṣẹ́ pọ̀, ọwọ́ mi sì kún. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ṣe pé bàbá ṣe ń gé èèyàn lọ́wọ́ ní bá ń bọ̀ ọ̀ka lọ́pọ̀lọpọ̀ gbà, torí pé ọba tọ́rọ̀ kàn, èmi ò tó jẹ́ ní pa òwe bí mo ṣe máa ń pa òwe, torí pé mi ò ní wá gbọ́ yé. Bí ẹnìkan bá dẹ̀sẹ̀, á wá mú èèyàn kọlu ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ọba. Ẹnìkan lẹ́rù pé ń bu tẹ́ fi máa kọlu gbogbo ìlú, ẹ ní mọ̀. Tí ó wà di pé àwọn aráàlú náà wà mọ́ ni pé à ṣé àwa náà la wá rí báyìí, gbà wá la dà báyìí. So léyìí tó ṣe wípé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn ó fi wá wò, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi wò. Ojú tó ń kálukú bá wá fi wò yìí, ó wá máa ń nípa, ó máa ń nípa lójú tó ń kálukú bá fi wò. Nígbà tá a gbọ́ fọ́nrán kan jáde tí kábíyèsí ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ Ìwó, bí wọ́n ṣe máa ń sọ ìṣe wọn, táwọn èèyàn sì máa ń fún wọn lésì pé òòṣà tí ọba ti fẹ́ róbìnrin inú igbó ní ń gbé, ẹ worú olóòlù Ìbàdàn. Léyìí tẹ́lẹ̀ jẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀, ó jẹ́ ìwà ìkọlù ìlú. Kí lolúwo bá débẹ̀ tó ṣe wípé ó fi ìlú Ìwó sílẹ̀, Ìbàdàn ló mórílé láti sọ̀rọ̀ sí wọn pé so ìyún ni pé ará Ìbàdàn ò lajú àbí ọ̀làjú Ìbàdàn ò kún tó. Àkọ́kọ́, lásìkò tá a wà, ìjọba ló lágbára. Tó bá ṣe pé ní tí olóòlù ń ṣe kò bá òfin mu, ìjọba ń bẹ ń lù, àwa èèyàn náà ń bẹ ń lù. Olóòlù ti lè máa pa àwọn obìnrin rí ní John lèyùn. Nísìn tólóòlù bá sì jáde, olóòlù ẹsẹ̀ oòrò, torí wípé n tó dùn mí ni pé kábíyèsí Olúwo wọ́n gbé Ìbàdàn dáadáa. Tí ẹ bá ṣe pé Ìbàdàn wọ́n bí wọn sí gan-an, wọ́n gbé Ìbàdàn dáadáa. Loyola College ni wọ́n lọ. Loyola College ni wọ́n lọ. Wọ́n gbé Ìbàdàn pẹ́ẹ́ dáadáa. Wọ́n sì mọ àṣà Ìbàdàn, wọ́n sì mọ ìṣe Ìbàdàn. Tí orò bá jáde, èèyàn ò wulẹ̀ ní jáde rárá, obìnrin ò ní jáde, àlejò gan ò ní jáde. Ṣùgbọ́n tó lóòlù bá jáde, obìnrin ó jáde. Ẹgbọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn máa sọ lórí tí wọn ò ṣèwádìí lé lórí. Tó lóòlù bá jáde, obìnrin ó jáde, ọkùnrin ó jáde, àlejò ó jáde, àmọ́ obìnrin ò gbọ́dọ̀ rí olóòlù ni. Mọ́tò ń bọ̀ nísìn, olóòlù ń bọ̀, ó wá káwọn obìnrin sínú mọ́tò. Tí ó bá jẹ́ wípé wọ́n tètè sọ fún àwọn mọ́tò yóò páàkì sẹ́gbẹ́ kan, àwọn obìnrin ó bọ́lẹ̀, wọ́n ṣàgbọ́ sínú agbolé àbí wọ́n ṣàwọkọ̀rọ̀. Àwọn ọkùnrin gan náà ni ó ti sáré mú wọn. Ṣùgbọ́n àwọn ẹgbọ́n jálù wọn lójijì, àwọn obìnrin ó dojú bolẹ̀, wọ́n wàá daṣọ bò wọ́n lórí. Mùsùlùmí lèmi, ọmọ àáfàá lèmi, èmi ti fi ojú mi rí i. Olóòlù ò sì jáde rí kọ́mọ́ gbáwájú ilé wa kọjá, torí títì gbalasa nílé bàá mi wà, ilé bàbá mi iwájú títì ló wà. Ẹ bá ti dókè àdúmọ̀tàlà, ẹ ti rí tí wọ́n kùn lọ́dà funfun àti bí ash colour, ẹ ti rí báyìí.
Iwájú títì gbalasa ńlẹ̀ bàbá mi wà lókè Adó Mẹ́tàlá. Iná iwájú ilé wa ni ó sì gbà lọ sí ilé ìjọba. Àbọ̀fẹ́ lọ sálẹ̀ Ìwó ni o, àbọ̀fẹ́ lọ sínú sọ páàtì ni o. Tòlódé ajé a lọ farakanra. Òde ajé bẹ̀rẹ̀ láti iwájú ṣọ́ọ̀ṣì páàdì, níbẹ̀ náà lòkè Adó parí sí. Àjọpọ̀ àlà ni pẹ̀láwà àti bàbá àṣàlẹ̀ àti apẹtẹ mọ́ ìrẹ́fín. Lẹ́yìn alọ́pàá àlà pẹ̀lálẹ̀ Ìwó, gbogbo lámìnì Òkè Adú ni. Léyìí tó jẹ́ wípé èmi mọ bólóòlù ṣe rí, àwa sì mọ wòran Olóòlù. Kékeré làwa ti wà, tólóòlù bá fẹ́ kọjá, àwọn ìyàwó tilẹ̀kùn máa ń rí nínú ilé, wọ́n wà lé àwa ọmọ síta. Ìgbé àkọ́kẹ́yìn ẹbí ọkùnrin lẹ́yìn, àwọn obìnrin nìkan ló kàn. Léyìí tó jẹ́ wípé ọ̀rọ̀ Olóòlù ó yé àwa. Olú o, a sì máa ń kí olú ọkọ obìnrin, báwọn bàbá wa ṣe máa ń kínú olú olú ọkọ obìnrin. Ẹ má bínú, mò ń ṣe ojú kinní yìí ni torí oríṣiríṣi nǹkan ọ̀dà pé eléyìí ti dà. Bólóòlù ṣe rí nù. Tólóòlù bá wá jáde, wọ́n ó ṣí gbogbo ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n àwọn ọlọ́jà ní ọjọ́ àlàmísì, mo wà lókè Adú, èmi kàn lọ ni mi mọ̀ pé Olóòlù ó jáde. Nígbà mo wá wà lókè Adú, gbogbo àwọn èèyàn sí ṣọ́ọ̀bù. Mo ráwọn tó jẹ́ télọ̀, mo ráwọn tó ń ta oríṣiríṣi ọjà ni àwọn èèyàn ń tà, tó ń kálukú sì sí ilé ìtajà rẹ̀. Ṣùgbọ́n wọn ò tó ọjà síta sábà gbé ìgbà ìjọ tó lóòlù bá jáde o, obìnrin tó jẹ́ nọ́ọ̀sì ò ní lọ, gbogbo àwọn èèyàn ò ní lọ tajà. Ibi tó ti máa ń fẹ́ le díẹ̀ ní òjé. Àwọn ará àjò òjé a sì máa lọ fún lówó pé kọ́mọ̀ wòjé o. Kì í sì ṣe nítorí nǹkan míì, torí yóò lọ sílé bàbá wa olóyè àgbà ni bàbá wa Délé Solú, yóò dé ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ sọ ṣùgbọ́n pé eégún tí kìíní obìnrin èérí ni, kì í ṣe pé obìnrin èé jáde. Ó sì ní ato tí Olóòlù bá sì ń bọ̀ bí máìlì 1 sí máìlì 2, èrò tí ó tiẹ̀ ti wà níwájú gẹ̀yìn góòtì mọ̀ pé Olóòlù ń bọ̀. Débi pé òǹkàlùkù ó ti ti ilé ìtajà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ń bọ̀ gan, wọ́n tẹ̀ tí máa sọ fáwọn èèyàn ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Títí tẹ̀mí fi kúrò ní Òkè Adú níjọ́ Àlàmísì, gbogbo ibi tó lóòlù wà làwọn èèyàn ń sọ, àwọn ọlọ́kadà tí ń bọ̀, obì báyìí ló wà, ọmọ rẹ̀ lọ́kọ níbì kan, ó lọ ọbẹ̀. Wọ́n ní gbogbo ibi tọ́mọ ẹ̀ bá ti lọ́kọ iná ni ó lọ, ó lọ kí wọ́n bẹ̀, yóò lọ gbá, yóò lọ àwo. Àmì ọmọ sọ, àmì ọmọ sọ, àwọn ọlọ́kadà, àwọn mọ́tò. Kò wá síbi tó lóòlù fẹ́ gbà, ó kéré jù ìṣẹ́jú 10 tí ó bá gbàbẹ̀, ó kéré jù àwọn èèyàn ó ti mọ̀ pé ọ̀nà bí báyìí ní gbà bọ̀ ní Olóòlù. Ní ìtawárí Olóòlù èé ṣe oòrò, kìí ṣe oòrò, egungun ni, kìí sì da òun èé da àgọ́ bojú, ọkùnrin nìkan ló lè rí ẹni tó bá gbé. Èyí tó wá dà bẹ́ẹ̀, awọ tíjọ́ wọn ò gbé jáde mọ́, wọ́n kàn fi ń ṣe ètùtù rẹ̀ ni. Èmi mọ Olóòlù ju bẹ́ẹ̀ lòmíì gan ṣe rò pé mo máa lọ, torí mo sì wádìí, mo dẹ̀ gbẹ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbà. Ìgbà kan tó lóòlù máa ń mú lọ́jọ́ wọn kò mú mọ́. Gbogbo nǹkan míì tí ò bá ọ̀làjú àsìkò yìí mu, wọ́n ti yọ kù ń bẹ̀. Ẹnu tó kù náà ni pé obìnrin ò gbọ́dọ̀ rí, kì í ṣe pé obìnrin ò gbọ́dọ̀ jáde, ẹ gbọ́ mi yé o. Obìnrin lè jáde, obìnrin lè wa mọ́tò. Tó lóòlù bá fẹ́ jáde, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àbólúbàdàn àbí Olóòlù ọ̀wá kéde wípé tó Olóòlù fẹ́ jáde, gbogbo ẹ̀yin obìnrin ẹ gbọ́dọ̀ jáde o, òun kò sófin tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ rí ni. Tó lóòlù bá ń bọ̀, tó bá gbẹ́nu mọ́tò lèèyàn bá wà, bí mo ṣe sọ, ẹ wọ́n páàkì mọ́tò, àwọn obìnrin ó lọ, because èrò títẹ̀ ń bọ̀ gan yóò ti aláàtà àwọn èèyàn.
Olóòlù ìyìn lè sọ ní jọ̀ǹjọ̀ǹ, ṣùgbọ́n o tèmi ti dáyé, tèmi ti gbẹ́njú àti sáà tá à ń lò lọ yìí, olóòlù ọ̀pá obìnrin. Ẹ̀ńbàṣì ríbi tó lóòlù ti pa obìnrin, ẹ̀mẹ́rin rẹ̀ wá ojú ẹ̀sẹ̀ àwa náà láà pariwo kíjọba lọ gbé. Tàbá ti rẹ́ẹ̀rí rẹ̀ àwa náà láà pariwo wọn lóòlù pobìnrin bí báyìí o, kíjọba lọ gbé. Kò rí bẹ́ẹ̀. Àṣà ni ìjọba sì mọ bá eégún. Eégún tó le jù ń bàdàn lálápá sápá. Níjọ́ tí ó bá jáde, in tó nǹkan ó wí gan, ìwọ gan tó tẹ̀lé ọmọ pé eégún ni. Wọn a máa bá alápásápá fún ọdún 3, ọdún 2, ọlọ́dún kan ń bẹ pé kó má jáde. Táwọn eégún méjì bá bára wọn jà, tí wọ́n bá dà lúrú, ìjọba máa bá wọn. Nígbà bá pẹ́ ọdún tí wọ́n fún wọn, tí wọ́n kì wọ́n lọ, tí wọ́n tọwọ́ bọ ìwé, gbogbo àwọn eégún tí sì ń jáde pátá ni wọ́n kọwọ́ bọ̀wé. Bẹ́ẹ̀mi ọmọ gbogbo ẹ̀ mọ̀mọ́ gbáyé bàbá wa Sálíù Adétúnjì pé ẹni tí wọ́n bá pààyàn lẹ́yìn rẹ̀ ẹ̀mí máa tó 10 pẹ̀lú ọkọ̀ àwọn àmọ̀tẹ́kùn láti lè dènà wàhálà. Ọlọ́pàá tí wọ́n wá ní kó dáàbò bòlú àtàwọn àmọ̀tẹ́kùn wọ́n wà wà ń bẹ̀ tó lóòlù ó fi wá móbìnrin tí ó fi máa lù pa. Ìròyìn èsì pẹ́ tàn. Tó lóòlù bá pààyàn, mo jẹ́rìí àwọn àfáà wa ń bàdàn, àwọn jẹ̀máàlì súnà wọ́n ó ti gbé, àwọn Christian wọ́n ó ti gbé. Ìjọ ńlẹ̀yìn òfin ń bẹ níwèé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀. Àwa lè ní kẹlẹ́sìn ọmọ sẹ̀sìn rẹ̀. Kábíyèsí Olúwo ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú, àlè lẹ́lẹ́sìn ọmọ sẹ̀sìn rẹ̀, torí pé freedom of religion, òmìnira ẹ̀sìn là ń lò ní Nàìjíríà. Òmìnira ẹ̀sìn là ń lò ní Nàìjíríà. Àlè ní kẹlẹ́sìn ọmọ sẹ̀sìn rẹ̀. Bó bá sì ṣe wu ni là ń ṣèmọ̀lẹ́ ẹni. Gbogbo tó bó ṣe wẹ̀ ilẹ̀ yìí ń ṣe níwò. Gbogbo mùsùlùmí tí ń bẹ níwò wọn ò tó mùsùlùmí tí ń bẹ nìbàdàn, torí pé ìlú Ìbàdàn, population Ìbàdàn tóbi, ó pọ̀ jù Wó lọ. So àwa tá a wà ń bàdàn náà, mùsùlùmí pọ̀ jaburata nù wa, Christian pọ̀ jaburata nù wa, àwọn olórìṣà ń bẹ rẹpẹtẹ nù wa, tá a sì jọ ń gbé lálàáfíà tí ò sì síjà láàrin ara wa. Nígbà wọ́n ṣe kínní ọ̀sẹ̀ méjì tí wọ́n ṣe lọ, àwọn onífá ọdún tí wọ́n ṣe lọ ní ọdún yìí, wọ́n pè mí, mo lọ. Àṣẹ kájọ dáàbò bo ìlú yìí. Ẹ̀sìn lè má pa wá pọ̀ o, àmọ́ ìlú yìí ti pa wá pọ̀. Ànábì ò láwọn Christian, kò láwọn Júù nígbà tó kọ́kọ́ dé, kò lé wọn, kò láwọn abọ̀rìṣà kúrò ńbẹ̀. Ìwà ẹnu kọ́lé èèyàn fi ń pé èèyàn sẹ́sìn, kì í ṣe ká mọ àtáàkì àwọn ẹlòmíì. Nígbà tí ogun Bádàrí sì bẹ̀rẹ̀, gbogbo wọn náà wọ́n jọ jà. Ọ̀pọ̀lọpọ̀ orí gẹ́gẹ́ bíi wípé àwọn ń bá àwọn ń jà nítorí Islam, àwọn ń dáàbò bòlú àwọn ni. Torí bàbá wọn ránṣẹ́ ẹlẹ́ ẹni tó sáwọ́dọ̀ yín, ẹlẹ́ wọn jáde, wọn làwọn ò lé wọn. Tẹ́ bá sì lọ wo ń tó fa ogun, ọ̀rọ̀ ràkúnmí ò ṣe ràkúnmí ni. Ilà àwọn ará Mẹ́kà bá wá, wọ́n sì sí ràkúnmí wa, ẹni tó fogun nu. Àbí ẹni wọ́n mọ́ sẹ́sì, wọ́n sàtìkú ń bẹ̀ fún yín. Tọ̀rẹ́ lómi kan gbé tí àlọ́wọ́ náà ni kò ríran rí tí àti ń ké. Ìjẹ́ ogun ẹ̀sìn sógun ẹ̀sìn ni tí wọ́n kọ́kọ́ jà. Bàbá wọn wá nítorí pé wọ́n sì sí ràkúnmí. Nígbà ogun Húdù ó ṣẹlẹ̀, ṣèbí nítorí pé ọ̀tẹ̀ tí ń bẹ táwọn Júù àti minority Christian tí ń bẹ Mẹ̀dínà ìjọ náà lọ́hùn, wọn ò bá àwọn mùsùlùmí dá sí lójógun yẹn ọ̀rọ̀ pa. Lójógun ọ̀rọ̀ pa. Ẹni mo fi dá Dr. Sọ̀rọ̀fàdéyìn Gbádébọ̀ lóhùn nígbà wọn ní Ìgbòho sá, wọn ní mọ̀jàmọ̀ sálàfẹ́ makùnrin lójú ogun ọjọ́ lẹ́yìn. Mo ní ẹsẹ̀ rí nǹkan, ẹwọ́ didi àáfàá tá à ń pọ́nlé tá à ń pè ní dókítọ̀. So kò sí mọ̀jàmọ̀sá, bó òun ò ṣe rí ànábì pa, bó òun ò ṣe rí àwọn yòókù pa nígbà tó ogun Húdù rọ́pa tí wọ́n pa Amsat. So mùsùlùmí wọ́n bá mọ̀ sàǹjọ́ náà, wọ́n bá mọ̀ pa gbogbo wọn tán. Ẹ dákun, ṣé wọn ti declare níbẹ̀ pa ànábì ti kú? Kọ́lọ́ tó wá sọ àyà kalẹ̀ pé Wọ́n ti ẹ̀ pa ànábì ni o, ànábì kú ni o, sẹ́tòrí ẹ̀kọ́ Ìsìláàmù lẹ̀? Mélòó àwọn tó ti kú ṣáájú rẹ̀? Ìgbàun mùsùlùmí, Christian, Júù, olórìṣà wọ́n jọ wà Mẹ̀dínà ni. Ànábì sì dé, wọ́n gba ànábì gẹ́gẹ́ bí ọ̀gá, wọ́n sì jọ ṣe. Àwọn tó gbà nínú wọn, àwọn wọn ránṣẹ́ pé ẹ máa bọ̀ ń bì. Àlàáfíà lànábì sì fi pè wọ́n. Ànábì ọ̀wá ní bóyá wọ́n pa àwọn olórìṣà tí ń bẹ ń bẹ̀. Ẹ mọye ọdún tànábì fi pariwo ní Mẹ́kà, tá a lànábì pa tọ́yọ̀dà sí. Ogun jẹ́ ń jókòó ni wọ́n kọ́kọ́ jà. Asákò Mẹ́kà fún yẹn tí wọ́n fẹ́ ká wa mọ́ Mẹ̀dínà. Tí ànábì lọ́lọ́ àtáàkì wọn, àtogun àkọ́kọ́ àtogun ẹ̀kejì, Bádàrí ni, Húdù ni, sànábì lọ́lọ́ àtáàkì àwọn olórìṣà ní Mẹ́kà. Àwọn wọn wá bá ẹ wá wòye kìlómítà, wọn náà gbé wòye kìlómítà tí mẹ láàrin Mẹ́kà sí Mẹ̀dínà. So kábíyèsí Olúwo, ẹ yìí ṣe àáfàá, ẹ sì mọ̀ kéwú, ẹ sì mọ̀ nípa Islam. Ìjẹ́ ọba káwá máa fi ọba ṣe bí ẹlẹ́sìn lẹ́ ń ṣe kákan òye yín pín báyìí nípa Islam. Olúwo, ìbáyìí náà lẹ léwájú òrùn tí gbogbo wa rí bẹ́ẹ̀ ṣe ń kírun kàtàkàtà tẹ̀ ń kí. So kí làbúrà máa dá wàhálà alẹ̀? Àwọn bàbá wa, àwọn àáfàá ńláńlá láti lọ níwò, wọ́n sì tún ń bẹ dòní, tálàáfíà ń bẹ láàrin ìlú. Ọlọ́run tọ́lọ́ ń sọ pé yóò pèpè sínú Islam pẹ̀lú ikímọ̀ ni àtàwọn tó dáa, làákàyè lèyàn fi ń pèpè. Because ẹ̀ mọ̀ kankan nípa ọ̀rọ̀ ẹ̀sìn kò yé yín. Sẹ̀líkà lẹ́ bá kú ò nígbà tẹ́ travel. Èmi tí ó kó parọ́, èmi èé sọ̀rọ̀ ìfẹ́ ẹnu ẹni kí kábíyèsí Olúwo mú pásítọ̀tì wọn wá tí wọ́n fi travel. Orúkọ tí wọ́n lò, orúkọ bàbá tó ní sẹ̀líkà wọ́n lò, Olúwo ti kó mọ̀. Nígbà tó Olúwo dé tí wọ́n jọba ní wọ́n wá ń ṣe ìsìláàmù àpàpàǹdodo, ìsìláàmù tí ò yé wọn. Ìníjọ́ táwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńlá gbósọ fún un, àníjọ́ wo lẹ wẹ Olúwo padà sí ìsìláàmù? Ìbéèrè tẹ́mi ń béèrè lọ́wọ́ gbẹ̀yìn àfáànù. Ìjọ́ wo lẹ wẹ Olúwo padà sí ìsìláàmù? Tẹ́ ẹ̀ bá wá lè jáde, ajẹ́pẹ́ ẹ ṣe àbòsí fún ìsìláàmù, ẹ ṣàbòsí fẹ́sìn. Ìjọ́ wo lẹ wẹ Olúwo padà? Olúwo ẹ ṣe ìsìláàmù, sì ń da ìsìláàmù rú, sì ń dalẹ̀ Yorùbá rú. Tá a bá ń dákẹ́ kèsì pa àgọ́ torí àwọn èèyàn dáadáa, àbí bàbá wa ń sọ̀rọ̀ sí Olúwo, àwọn èèyàn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn ọmọ ìwó, àwọn èèyàn pàtàkì, wọ́n wà mọ́ ní à ń bú ọba àwọn ni. Ọba wọn balẹ̀ Yorùbá jẹ́. Olúwo ń balẹ̀ Yorùbá jẹ́ náà. Èmi ò sì tí ì rí kí gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń sọ̀pọ̀tì Olúwo, àní ẹ sọjọ́ tẹ́ ẹ wẹ Olúwo padà sí Islam. Ṣé tí sẹ̀rí àsọnù àbà ẹ̀ ń ṣàbòsí fẹ́sìn, ẹ̀ ń ṣe àbòsí fẹ́sìn. Tẹ́mi bá ti ráàfáà kan tó jáde ń wò tó sì fi Ọlọ́run ọba búra, má gbé Kùránì lọ́wọ́ fi búra fún mi, kó o fi orúkọ Ọlọ́run ọba búra lẹ́ẹ̀mẹrin, kó wá ní kí ibi Ọlọ́run làánà Ọlọ́run máa bẹ lórí ẹ̀ tó o bá parọ́ pé tó ẹ ti wẹ Olúwo sí Ìsìláàmù ọdún 3, ọdún 4 ò kìí ṣe ẹ̀ṣẹ̀ wẹ̀ lónìí o. Torí bọ́lúwo bá ṣe 20 ọdún láyé táàrẹ́ rí pé ẹ̀wẹ̀ sí Ìsìláàmù, kèfèrí ni. Tó ń pẹ̀ nìkan ní kèfèrí, kèfèrí ni. Kèfèrí aláìgbàgbọ́ ní jẹ́ kèfèrí o. Ẹ má gbé aláìgbàgbọ́, ẹ má gbé kèfèrí lọ sọ́dọ̀ àwọn olórìṣà. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ tú Kùránì dáadáa. Tó lè bí ọmọ ibi tó lùwò ti gba ìsìláàmù, tó lòun gbọ́ lòun gbọ́ tó gba ìsìláàmù gbọ́. Lówó láàmú pa Olúwo èsè Muslim. Wọ́n wà nípàdé àwọn lọ́balọ́ba, wọ́n ń sọ̀rọ̀. Ìkan lára àwọn ọba wa, wọ́n wá dá Olúwo lò nípínlẹ̀ Ọ̀ṣun náà ni o. Pé à ọba tó lóko náà ni pé à èwo ni gbogbo eléyìí ìsìláàmù rí bàgbà ẹsẹ̀ mi bá yín ṣe ìsìláàmù ni Olódùmarè mò ń sìn. Olúwo lọ́sọ̀ yìí o nípàdé àwọn lọ́balọ́ba. I'm telling you the truth. Gbogbo àwọn ọba tó wà bẹ́ẹ̀ ní sọ̀tà sẹ́yìn táwọn ọmọ fún lẹ́sìn ni ẹ̀ táwọn ọmọ dá sọ́rọ̀ rẹ̀ ni. Ọ̀tọ̀ ni tólúwo ń ṣe ní kọ̀rọ̀, ọ̀tọ̀ ni tí ń ṣe ní gbangba. Olúwo wa ń fi ọpọlọ gbogbo yín. Ìdí tẹ̀mí òfin fẹ́ dá sí nìyẹn pé Olúwo kàn ń fi ọpọlọ yín ṣeré ni. Ìsìláàmù wo ló yé Olúwo? Kọ́ wá sọ ṣẹ̀ríà Kólúwọ̀ jáde wá sọ ṣẹ̀ríà tí Islam sọ níbi tí Muslim bá wà, tí Christian bá wà, tí olórìṣà bá wà, bó o láṣẹṣe láàrin ara wa. Nínú ẹbí tí Muslim jẹ́ bẹ́ńbẹ́, tí olórìṣà ń bẹ́ńbẹ́, tí Christian bẹ́ńbẹ́, kò sí ṣẹ̀ríà lórí ẹ̀, kólúwọ̀ wá sọ. Kájọ gẹ́gẹ́ bí káàkàn jáde wọ́n máa ta sí ìlú. Ìgbà kan náà lolúwo sọ̀rọ̀ lọ́dún tọ́lọ, wọ́n á pàkọ́rọ̀ lọ́dún ó ti pẹ́, bóyá bíi 2017 kọ́ lolúwo sọ̀rọ̀ yẹn gbà yẹn ni olúwo pàpà kọ́rọ̀ wọn jẹ́ ńgbà náà. Àwọn olúwo náà lè máa ń fi àwọn ọba jẹ́ ńbàdàn, àwọn ọkàn ju ẹnìkan sí Ìbàdàn ní lọ́jọ́ bá ń bẹ̀. Nígbà gbogbo Ìbàdàn kó bò wọ́n gbà yẹn, wọ́n wí ìdó ọ̀rọ̀ yẹn pé àwọn fẹ́ fi dá wàhálà alẹ́, wọ́n fẹ́ fi dà ní àwọn àtolúbàdàn rú ni. Ìbí gbà yẹn wọ́n fi wá kí Olúbàdàn gbà náà. Nígbà gbogbo Ìbàdàn yarí pé irú rádaràda wo lélẹ̀, àrífín àbẹ̀wò Ìbàdàn sí wò, ogun kó wá rí, ogun kó wá rí, ọmọ Ìbàdàn ṣẹgbẹ́ ẹnì kọ̀ọ̀kan, ogun kó wá rí. Kí ló dé? Ṣùgbọ́n pé èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn in táwa wà áfítà nílẹ̀ Yorùbá ni àlàáfíà lẹ̀ Yorùbá, bóun lẹ̀ Yorùbá ó ṣe ní lọ síwájú, in táwa wà áfítà nìyẹn. Christian bẹ nílùú, Ọlọ́run ló dá ní Christian, torí pé wọ́n bí èmi sílé àfáà, wọ́n bí mi sókè àdú ni. Tó bá ṣe pé ilé Christian pásítọ̀ ni wọ́n ní ó bí mi, Christianity náà ní ìmọ̀ ṣe. Tó bá ṣe pọ́dọ̀ àràbà ìlú Òṣogbo àbí bàbá mi Professor Wande Abímbọ́lá ni wọ́n bí mi sí, Ifá náà ní ìmọ̀ ṣe. Sọ́lọ́ ń wá gọ̀ láti ọdún yìí náà, èmi ò rò pé kẹ́nìkan kọ́ ṣẹ̀sìn mímọ̀ yàtọ̀ sí Islam, èmi ò rò pé kẹ́nìkan kọ́ ṣẹ̀sìn mímọ̀ yàtọ̀ sí Christianity, èmi ò rò pé kẹ́nìkan kọ́ ṣẹ̀sìn mímọ̀ yàtọ̀ sáwọn olórìṣà. Sọ́lọ́ ń gọ̀ tó fi pín gbogbo abó ṣe pín wa. Àwọn kan ń dẹ́ dídìrín wò lọ́nláìn, èyí náà ń ṣe tiyín lábẹ́lé, ṣé lórí ẹ̀sìn yìí náà lájà sí. So Ọlọ́run tó fìfẹ́ dá wa kọ̀mọ́ tó fi gbé wa, tó fi gbé gbogbo wa kalẹ̀, á sì máa wọnú ara wa ní ọgbọ́n òsì pé níbì kan. Gbogbo ọmọ tí gbogbo ayé ń lò lónìí, the first university lórílẹ̀ ayé, University Morocco ni. The second university láyé ti Tunisia ni. The third university láyé, Al-Azhar University ní Cairo ni. Gbogbo tí Europe dà láyé nínú mọ̀, university àkọ́kọ́, the oldest university tó sì wà lórílẹ̀ ayé lónìí, Al-Azhar ni. Ti Morocco, àwọn West wọ́n gbìyànjú láti parẹ́, ti Tunisia náà àṣẹ́kùbọ̀ rẹ̀ ní ń bẹ. Ṣùgbọ́n Al-Azhar University ní Cairo ó kéré jù 2 million students. Gbogbo akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní Al-Azhar University ó ju gbogbo èrò tí ń bẹ, ó ju gbogbo àtàlejò àtonílé tí ń bẹ nílùú Ìwó lọ ní Cairo. Ibẹ̀ ni gbogbo ọmọ ibẹ̀ ló ti lọ, àwọn Europe wá kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ìmọ̀ fọ́nkáyé. Lónìí tá bá wá dé China, wọ́n èé ṣe mùsùlùmí, wọ́n èé ṣe Christian. Ẹ̀ wò gbogbo nǹkan tá à ń lò jù lónìí, àwọn China wọ́n ń ṣe. Ṣé mùsùlùmí ni wọ́n? Ìmọ̀ nìyẹn lọ́dọ̀ tiwọn náà. Bí Russia ṣe kàǹkà tó, Iran ló ń ṣe drone fún wọn, wọ́n gbúdù ní technology, mùsùlùmí làwọn yẹn. Secular state ní Russia, Islamic State ní Iran. Lẹ́yìn Saudi tí ò lè dábẹ́rẹ́ ṣe bíi ti Nàìjíríà, irúkìrú ọbẹ̀ wọ. Ìdí àjọ owó tó dáa jù ní gbogbo ayé lónìí, owó Kuwait ni tó dáa jù. Bí páǹsì ṣe bá ṣe máa ń pọ́n páǹsì wọn páǹsì ò tó bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Kuwait. Iná ẹ̀ gbogbo ẹ̀ ayé ìjọ kúláàkù máa parọ́ fúnra wa. Owó Islamic State ní Kuwait, owó wọn ló dáa jù. Kí wọ́n dẹ̀ ní epo táwa ní títí wá bàjẹ́ sí, táwọn Fúlàní da gbogbo ẹ̀rú tẹ́ bọ̀rọ̀ ajé wa jẹ́. So kí láyé rádaràdá tá à ń bá ká, kí lọ́kàn Olúwo pẹ̀lú ọ̀rọ̀ Olóòlù Ìbàdàn? Ọ̀rọ̀ wo ni ẹ tún ṣe? Bangkok University ń bẹ níwò, báwọn Christian wọ́n gbé lẹ̀ ń bẹ̀. So kò sí mùsùlùmí kan gbogbo ìjọba tí ń pariwo Àtó ń fò lókè ni, àtó ń rìn lẹ̀ ni. Yunifásitì wo lẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gbé kalẹ̀ níwò? Ẹ mú jáde kárí. Tó jẹ́ standard university tẹ́ gbé kalẹ̀ wù, ẹ mú jáde. Àbá ọ̀rọ̀ àlàáfíà ló jẹ wá lógún. Ẹ má jẹ́ kó Olúwo fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Èmi máa ń tèmi ń sọ. Olúwo is a Christian. Olúwo Christian. Olúwo ètí ìwẹ̀ sí Islam padà. Níjọ́ tó Olúwo bá wẹ̀ sí Islam padà, tẹ́yìn àáfà wa lọ ń gba kéwú fún wọn láàfin, àbí ọba máa dàgbà kọjá àmọ́. Nígbà tí bàbá wa ikú bàbá yèyé Àtàndá, ilẹ̀ rẹ̀ Àtàndá ọba tó tọ́jẹ, bàbá wa pe àwọn àgbààgbà professor of history, wọ́n tó pe àwọn àgbààgbà lọ́yọ̀ọ́ àti káàkiri ńlẹ̀ Yorùbá, wọ́n pe gbogbo àwọn onífá, wọ́n wá ń dá bàbá lẹ́kọ̀ọ́, wọ́n ń dá bàbá lẹ́kọ̀ọ́. Ẹni wọ́n fi ṣe bàbá jiná. Ẹnìkan máa dàgbà kọjá ìmọ̀ yàtọ̀ sí tólúwọ́ wà jáde. Odùduwà ọ̀làmúrun dúdú ló ń jẹ́ lámúrun dúdú. Mo gbé fún yín o bàbá, mo sì rẹ́rìn músẹ́, mo ní bàbá mi Olúwo, bàbá àgbà ọ̀làmúrun dúdú ìníjẹ́ lámúrun dúdú níjẹ́ lámúrun dúdú, Odùduwà ìníjẹ́ Odùduwà, bàbá Odùduwà níjẹ́ Odùduwà. Ẹ sì lọ wá láti ilẹ̀ Lárúbáwá. Ṣé wọ́n ń dúdú wá láti ilẹ̀ Lárúbáwá? Ó làákàyè làwa tẹ́ ń bá a sọ̀rọ̀. Ọlámúrú dúdú. Nígbà so ìgbà tí mi ò fẹ́ fèsì sí ọ̀rọ̀ kábíyèsí Olúwo ni màá fèsì lé lórí. Olúwo tí wọ́n sọ wípé Ìwó ni Ọlọ́run ti dáyé, wípé bẹ́ẹ̀ ni èèyàn ti bẹ̀rẹ̀, ibẹ̀ ńlẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Kábíyèsí Olúwo, mo máa ń gbádùn bàbá mi dáadáa, mo máa ń gbádùn wọn. Bẹ́ẹ̀ sì ni mọ́ọ̀dà tiwọn Adékọ́lá tó bí Adékọ́lá Tẹ̀lú tí ń ṣe bàbá ńlá Olúwo, òní Lúwo Gbàgídà, òní Ọ̀ọ̀ni, onìkan ṣoṣo náà lóbìnrin tó jẹ́ Ọ̀ọ̀ni nílé Ifẹ̀, òun sì ní Ọ̀ọ̀ni 21, ó lọ ní 21, Lúwo Gbàgídà. Láti ìgbà tó Odùduwà ní tabaka, láti ìgbà Odùduwà wálẹ̀ ni o, àṣọ àwọn tó ti lọ ṣáájú Odùduwà o, ó ní Ọ̀ọ̀ni 21. Obìnrin sì ni. So kéèyàn wá ní ibi tí wọ́n ti bí mọ́dà òun àti ilé Lájàmísán, ìlú mọ́dà rẹ̀, ìlú fádà rẹ̀, kọ́mọ wá ní ìlú wo nǹkan mọ́, ìlú tí ọmọ rẹ̀ wá tẹ̀ níbi tí wọ́n ti jẹ ọba 20 ṣáájú ìyá ńlá rẹ̀, kọ́ wá níbẹ̀ kọ́ lórírun mọ́, ọ̀dọ́ tó ń lórírun. Bí Ọ̀yọ́ àti Ifẹ̀ bá ń ta kàngbà ọ̀rọ̀, tẹ́ ń ta kàngbà tàn, gbogbo Ọ̀yọ́ gbà pé ṣẹlẹ̀ Ifẹ̀ òun lórírun wa, lórírun wa. Kódà àwọn tí Ilé Ifẹ̀ sorírun wọn tí ń bẹ láàrin wa, wọ́n gbà fún Ilé Ifẹ̀, torí gbogbo ẹ̀ mo ti yanjú. Torí gbogbo àná kọ́ lọ́mọ Odùduwà, ọmọ Odùduwà ló kéré jù nínú population. Àbí sọ Odùduwà náà ló tún bá àwọn ará Òòrè Ọ̀tún Èkìtì, Òòrè Mọ́ba, ọ̀rẹ́ lòun àti Odùduwà, mo ti sọ fún wa. Olóore mi, olóore mi ló di Òòrè Ọ̀tún Mọ́ba. Torí àwọn Ọ̀tún ẹjẹ́ tún lò mọ̀ díẹ̀. Ẹ bá ń sọ fún kábíyèsí bàbá mi Olúwo kí wọ́n tó wá gbọ́ tán, wọ́n wá kẹ́kọ̀ọ́. Iṣẹ́ historia náà nìyẹn. Àwọn ọmọ àwa máa ń kọ́ àwọn èèyàn nítàn, àwọn ọba sì ń gba ìtàn lẹ́nu wa, torí iṣẹ́ wọn náà là ń jẹ́. Àdúrà wọn náà ló sì gbà tọ́lọ́ fi gbé wa dìde lérú àsìkò yìí. Àwọn mọ̀bà méjì ń bẹ ní Ireland, ó ti rì. Ṣẹ́rí tẹ́ bá wo àwọn, ẹ bá lọ wo àwọn nínú àwọn map, ẹ mọ̀ rí àwọn orílẹ̀-èdè kan, wọ́n mọ̀ ní little little island. Island mi ó lè má ju tó lè gbà ju, èmi lè má ju bóyá bíi 20 acres of land, island náà ni. Èmi lè wọ bíi 50 acres of land, island ni. Èmi lè wọ bíi 1,000 acres of land, island ni. Àwọn island yẹn wá máa wà bẹ́ẹ̀ káàkiri.
Tó ṣe pé a máa ń pè ní erékùṣù, a máa ń pè ní erékùṣù, a sì máa ń pè ní erémi, a sì máa ń pè ní erédò. Ẹ rí i pé erékùṣù, bí ìgbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn Yewa, a lè ní Yewa, a lè ní Ẹ̀gbádò, a lè ní Ẹ̀gbálúwẹ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a fi ń pè wọ́n, odò Yewa náà ni. Torí odò Ògùn ń bọ̀ láti ibi tó ń ti ń bọ̀, odò Ògùn là ń pè lódò Yemọja ní ń jẹ́, ká tó máa pè lódò Ògùn. Ní tá a fi ń pè lódò Ògùn ni pé ìgbà náà tí wọ́n ń lò ó fún oúnjẹ, Ògùn ni. Bí Òṣogbo odò Ọ̀ṣun náà ṣe jẹ́ Ògùn, pèsèlè rú àgbo àgbàrá àgbo lọ́sùn fi ń wo ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Ògùn ló náà ń jẹ́. Ṣùgbọ́n wọ́n yí orúkọ odò Yemọja kúrò lódò Yemọja lódòdó Ògùn. Ọ̀ṣun sì ń bẹ, Ọ̀ṣun jọ̀ṣun, Ọ̀ṣun sì wá láti Èkìtì ní. Bí odò Ògùn náà ṣe wá tó gba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bọ̀ látọ̀nà ìpínlẹ̀ Kwara lọ́hùn, tó wá fi wá lọ dé ìpínlẹ̀ Ògùn, tó fi wá lọ wọ agbami Èkó. Àwa làwọn erékùṣù, ẹ bá ní erékùṣù island là ń sọ, erédò island là ń sọ, erémi island là ń sọ. Àwa ní tá à ń pè ní mọ̀ọ́bà erédò tàbí mọ̀ọ́bà erémi tàbí mọ̀ọ́bà erékùṣù, wọ́n wà láìláńdì ńbẹ̀. Nígbà wọn wá wà ńbẹ̀, àwa ní erékùṣù ńlá, kìí ṣe ti Èkó yìí, yóò ju Èkó lọ. Torí lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé Lagos Island nìkan island ta nílé kọ. Àwọn àmì wà, Bishop Village ń kọ́ ṣèbí island ló náà wà. Bishop Village náà wà l'island náà. Tẹ́ bá sì dé Èkó, gbogbo àwọn Àpápá nkankan, ẹ mọ̀ rí pé ibi tómi ti pín àwọn ibòmíì náà wà ń bẹ̀ bẹ̀, kì í kàn ṣe tó jìnnà púpọ̀ ní. Bishop Village náà ń bẹ lẹ́kọ̀ọ́ tó ṣe pé island ni. Àìmọye àwọn island mi, island mi. Tẹ́sí wa máa ka island yẹn nu tẹ́ fi lọ dé Benin Republic. Ẹ máa ka island lọ bẹ́ẹ̀ tẹ́ fi gba Togo kọjá. Ẹ máa ka island lọ bẹ́ẹ̀ tẹ́ fi gba dé Ghana. Ẹ máa gba island lọ bẹ́ẹ̀ tẹ́ fi lọ dé Côte d'Ivoire, Ivory Coast. Ẹ máa kan lọ bẹ́ẹ̀ tó fi lọ dé Mauritania báyẹn, lọ dé Morocco lókè. Àwọn island ń bẹ ń bẹ. Island tó wá jẹ́ tó gbajúmọ̀ iná ẹ̀ wá ní ti Olókun Sẹ̀ẹ́ní Adé. Òkun gangan island tiẹ̀ wà, Olókun Sẹ̀ẹ́ní Adé. Lọ́wọ́ Olókun Sẹ̀ẹ́ní Adé ìlà àwọn ọmọ bá ti ń gbàgbára, wọ́n jọ wà papọ̀ ní ó ń lọ bá ńlá tiwọn. Olókun, òrìṣà Olókun wa ń bẹ níjọ́un. Àwọn àgbà sì wà pọ̀ wà ní ìsìn ẹ̀tọ́ lọ́n bá fẹ́ kó rí ni. Bẹ́ẹ̀ bá gbọ́ Kùránì yẹn lọ gbọ́yé, ìtọ́lọ́ ń dá sínú omi ó ju ti ń bẹ lórílẹ̀ lọ. Èmi rí àwọn èèyàn torí Yemọja. Bí ò tiẹ̀ bí gbogbo òṣojú mi, ẹ lọ sọ́dọ̀ bàbá wa Ọbàtálá nílé Ifẹ̀, bí ọdún bíi 7 àbí 8 kọ́ ni tí ọmọbìnrin tí ìyá kú, màmá yẹn kú Christian ni, wọ́n wá fẹ́ gbẹ́lẹ̀ nílé Ifẹ̀, wọ́n fẹ́ sin. Bẹ́ẹ̀ ṣe fi wọ́n pe Haúsá yẹn pa àwọn sàárẹ̀ àwọn Christian máa ń jìn dáadáa. Iwájú ìta tí wọ́n fi mo lọ́ngbà yẹn tí mo lọ ṣe tàbí fáwọn bàbá yẹn àti ìyá yẹn, àwọn ọmọ ìyá yẹn tí wọ́n fi kíní sọlẹ̀ báyìí, ọ̀tá Ọ̀ṣun jáde ni, ọba fẹ̀ lọ́ba yọ yàrá nílẹ̀ yangi. Nígbà mo débẹ̀ mo nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá ẹja jókòó jẹ́ tẹ́nìkan bá kàn ṣẹnu wáta wàdà, àwa màmá wò yín mọ̀ ni, àwa máa wò yín mọ̀ ni, irọ́ sì ni ẹ mọ̀. Bọ́ ọ bá gbére ẹ pamọ́ pé káyé ọmọ rẹ ò lè gbére ẹ pamọ́ fọlọ́run. Nítorí jẹ́ ìfìmọ̀ pọ́sùn ni pé yọ́ fẹ̀ bákan náà máa bọ̀, tọ́bọ̀ wá dọ́wọ́ ọ̀sàlẹ̀ yọ́ wá yọ yàrá yóò fẹ́ ẹ̀ gbogbo tó fi lè fẹ́ ó lè mọ́ jù báyìí lọ lókè. Tọ́bọ̀ bá ti wá lọlẹ̀ díẹ̀, bóyá bí ẹsẹ̀ bàtà 5 sí 6 ni o, yóò wá fẹ́ ẹ̀. Àwọn èèyàn rí bẹ́ẹ̀, wọn ò sì yá yẹn bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn ti rí pé Ọ̀ṣun ló ṣẹ́yọ, wọn ò sì yá yẹn bẹ́ẹ̀ mọ́. Ìtàn ń pè lójúdọ̀ Ọ̀ṣun nù.
Gbogbo nǹkan lọ bẹ̀, wọ́n lọ wẹ̀ lómi ọ̀lọ́ bomi bẹ̀, wọ́n fa, wọ́n fi kinní fà, wọ́n mú, wọ́n fi ṣàdúà, wọ́n fi ṣèwúre lédè Yorùbá. Ìyá kan wà ń lọ chọ́ọ̀chì. Nígbà tí ń lọ chọ́ọ̀chì, lọ́ba òun kàn ní kó náà yọjú wọnú ọmọ ọmọ lẹ́yìn, ọmọ kékeré ni, bóyá lọ lọmọ yẹn lè ju bí ọdún 10 sí 11 lọ. Lọmọ bá yọjú wọnú kinní, lọ́ba ní, "Mọ́mì mi, mọ́mì mi, mo rí ìyá Ọ̀ṣun nínú odò, ó múrù kẹ̀rẹ̀ lọ́wọ́, ó sì kẹja méjì lọ́wọ́." Ìyá bá ní kẹ́rẹ́ ní dáadáa kiri kí wúlò rí kí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó rí. Ìyá ọmọ kankan sẹ́wọ̀n pé kí lọ́kàn yá. I'm telling you the truth. Pépà gbé ńgbà yẹn náà. Ní ẹ bá lọ ní jókòó jẹ́, bó o bá ń ṣe Islam, ṣe Islam ẹ bó bá ṣe yí ọ. Bó o bá ń ṣe fá, ṣe fá rẹ bó bá ṣe yí ọ. Bó bá jẹ́ Christianity, ṣé bó ṣe yí ọ. Bó bá jó ń Ṣàngó, ṣé bó ṣe yí ọ. Bó bá jọ́ lọ́sùn, ṣé bó ṣe yí ọ. Bó bá jó léegun, ṣé bó ṣe yí ọ. Mọ́ condemn ẹnì kankan. Àjọgbáyé ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ larí mọ́lẹ̀ nìkan ò lè lọ fẹ́ nìkan, bẹ́ẹ̀ nìkan ò lè lọ fẹ́ nìkan. Ìyá ò tí nìkan wọ́n lọ ṣọ́ọ̀ṣì, bí wọ́n tiẹ̀ ń bọ̀ lábọ̀ náà lọ́mọ yẹn ló ń rí. Nígbà wọn délé, ẹni tó máa kọ́kọ́ pàdé, ẹ ti jẹ àmàlà tẹ́ ẹ jẹ tán pẹ̀lú ọbẹ̀ àjápá tẹ́ ẹ ṣe pẹ̀lú edé nǹkan kan, tó bá dọ̀la ibi tẹ́lẹ̀ fẹ́ lọ yé báyìí wọ́n ó fún yín. Ọmọ bá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ ní jíṣẹ́ èrò àwọn aráalé ọ̀kọ́kọ́ mọ̀ gbogbo tí ń sọ sọmọ. Ìyá sọ̀rọ̀ pé kó dákẹ́, kíní tí ń bẹ lára rẹ̀ òjò dákẹ́. Ó sì gba ọjọ́ 7 gbáko lára rẹ̀ tọmọ yẹn fi jíṣẹ́. Lẹ́yìn ọjọ́ 7 kò jíṣẹ́ yẹn mọ́. Ọjọ́ 7 lọ́sọ́ fi gba ara rẹ̀. Ẹ dákun, Ilé Ifẹ̀ ló ti ṣẹlẹ̀ ní tí èpẹ́ o. Mo post gbogbo fídíò yẹn, tí n bá tún lè rí yín tún rí post ẹ̀. Èmi lọ torí èmi lọ sáàfin Ilé Ifẹ̀ ńgbà yẹn, àti ààfin Ilé Ifẹ̀ wọ́n ti wá sọ pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Àwọn ẹmẹsẹ̀ nígbà yẹn, ẹmẹsẹ̀ Concord ń bẹ láàfin lórí àwọn ẹmẹsẹ̀ ńgbà yẹn. Ó dà pé bàbá ti dolóyè ní ìsà, wọ́n ti dolóyè, wọ́n ti dolóyè àgbà láàfin. Làwa ń sọ̀rọ̀ ńjọ́ yẹn. Èmi dẹ̀ tí bá ti lọ fúnṣẹ́ ìwádìí, torí pálásì Ilé Ifẹ̀ wọ́n máa ń sílẹ̀ ní ẹnikẹ́ni ló lè lọ. Bá dẹ̀ ti lọ, màá lọ jókòó mi táwọn ẹmẹsẹ̀ wà. Tí bá fẹ́ béèrè, màá béèrè, màá gbọ́rọ̀ tí bá fẹ́ gbọ́ ń bẹ̀. Iná fi wá ní mo lọ ń gbà yẹn. Mo sì lọ, mo sì ṣe wádìí mi. Ṣé ẹ̀mí inú Bíbélì ló gbé àbí kí? So ìní Ọlọ́run èso bẹ́ẹ̀ nìkan. Kábíyèsí Olúwo, ẹsẹ̀ ẹ̀tẹ́ jẹ́jẹ́, Ọlọ́run èso bẹ́ẹ̀ nìkan. Erékùṣù ibẹ̀ wá ní Olókun Sẹ́ni Adé wà. Àwọn tí wá wà ń bẹ̀ tipẹ́. Àwọn Olókun Sẹ́ni Adé, àwọn ni wọ́n bá King Solomon lògbà. Àwọn bá lògbà, ìbálògbà tí wọ́n bá lògbà láti ẹ bá wà lọ wò láti Ẹ̀pẹ́, ibì kan bẹ tí wọ́n ń pè ní Erédò. Ibẹ̀ ní láti ilẹ̀ Ìjẹ̀bú, ibẹ̀ wọ́n ti wọ agbami. Ìní ìtàn méjì fi ń bẹ lórí àwọn Ìjẹ̀bú. Ọ̀pọ̀lọpọ̀ ń gbà tí ọba Àwùjalẹ̀ sọ pé Sudan làwọn ti wá. Àwọn èèyàn fẹ́ Àwùjalẹ̀ mọ̀ ti sọ ìtàn méjì ní bẹ lórí àwọn èèyàn. Àwọn kan migrate wá, ẹbí náà wọ́n sọ pé àwọn kan ń dá wà náà bẹ migration ṣe nígbà yẹn. Kọ́ńtínẹ̀tì wa, a mọ àwọn orílẹ̀ ilé ìwé. Tẹ́ bá ka ìwé Herodotus àtàwọn historian míì tó ti pẹ́, tẹ́ ẹ sì lè farabalẹ̀, ẹ mọ̀ pé nígbà àwọn èèyàn máa wá, torí pé ńgbà tí Ilé Ifẹ̀ ń jẹ́ Ilé Ifẹ̀, ọlá ìbú àyà, ọlá ìbú àyà, ó bu àyà gan, agbára yìí sì pọ̀. Kódà káàkiri gbogbo àgbáyé tí e délẹ̀ Lárúbáwá ni wọ́n ti máa ń wá agbára wá sílé Ifẹ̀. Ìní orúkọ Yorùbá ó tù ní wá. Mostly ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ Ọ̀rànfẹ̀ ni wá, Ọ̀rà ni wá. Ṣùgbọ́n àwọn ní orúkọ Yorùbá Yárúbáwá ti jáde. Ẹ lọ wọnú gbogbo ayé, kò sẹ́nìkan tí ń pe àwọn Arab tí ń pè wọ́n ní Lárúbáwá jọ àwa lọ. Àwọn Yemen sì ni Yemen, àwọn Yemen, àwọn ni pure Arab. Àwọn Iran wọ́n ṣe Arab, wọ́n ṣe Arab, Persian làwọn. Gọ́ọ̀fù omi tó sì là wọ́n pẹ̀lú àwọn Arab wà. Àwa la wa máa ń pè wọ́n ní, àwọn ọmọ pè wá ní Yarubawa, àwa náà mọ̀ pé wọ́n ní Lárúbáwá. Èdè sì ń wọnú èdè láyé. Bójú ṣe mọ́ ṣe ń là sí, àwọn èdè kan ń padà, àwọn èdè kan ń yí padà, lèdè ń sọnù. Ṣùgbọ́n àwa lọ́dọ̀ wa, bá a bá ní gbọ́n tí àwọn àkókò ń sọ dáadáa, tátà tó ọmọ ta sí wa létí. Bí èèyàn bá sì gbé àkókò tó gbé ọ̀wọ̀ tí ò kú ò lọ́wọ́ títí tó fi dàgbà, tí wọ́n bá mú wá sí Ìbàdàn, kò lè sọ Yorùbá bẹ́ẹ̀ mi ṣe ń sọ ọ̀wọ̀ ní ọmọ rán. Àwọn tí wọ́n sọ ni tó ti jáde wá bí Ìbàdàn bẹ́ẹ̀ ń lọ bí Èkó, tí wọ́n jáde, tí wọ́n ti wá míngù máwọn pure Yorùbá tá à ń lò as a general language. Kì í ṣe bá a ṣe ń sọ Yorùbá la ṣe ń lò as a general language ń jọ Yorùbá Ọ̀yọ́ leléyìí. Olókun sẹ́yìn ìwà ni bàbá àgbà. Wọ́n wá wà bẹ́ẹ̀. Àwọn sẹ́yìn mi ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n ń bẹ pẹ̀lú àwọn ọmọ bá. Ìdínú tẹ́ ẹ bá dé Èkó, ẹ ra àwọn ọmọ bà. Ọ̀tọ̀ ló ní mọ̀bà, ọ̀tọ̀ làwọn ọmọ bà, ọ̀tọ̀ làwọn onímọ̀bà ẹkùn, ọ̀tọ̀ làwọn ọmọ bà. Wọ́n wá wà bẹ́ẹ̀ pẹ́ làjàkálẹ̀ àrùn bá bẹ́. Àjàkálẹ̀ àrùn tó bẹ́ ń lọ pa àwọn èèyàn tí ń bẹ ní island. Oríṣiríṣi ni wọ́n sọ. Àwọn kan ní ẹja kan ni wọ́n gbé ẹja wọn, nígbà wọ́n pa wọ́n jẹ jẹjẹjẹ àbùbù tán. Nígbà tó rà, àwọn kankan wá láti inú omi, àwọn náà fẹ́ wá jẹ ń bẹ̀. Ibẹ̀ ni disease yẹn ti dé. Àwọn tó lè sá wọ́n sá. Tó pọ̀ bẹ̀rẹ̀ sí ní ràn. Pandemic bó ṣe ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ti pẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní ràn, ó ń ràn, ó ń ràn, ó pa wọ́n tán. Àwọn tí wọ́n mórí sá, wọ́n kò, wọ́n súnmọ́ wájú. Wọ́n wá wà ní gbogbo tí ń bẹ ní ààlà tiwa Nàìjíríà wọ Benin Republic, orílẹ̀-èdè Benin, àwọn ilẹ̀ Dahomey, wọ́n bẹ ń bẹ. Nínú àwọn níṣáájú ìwá ni Ọ̀tún tóun àti Odùduwà àjọjọ́ rẹ̀ mọ́ bá ní. Nígbà wọn jọ ń bẹ ní à ń wọ́de ọmọdé kiri, sọmọ pé bí èèyàn bá lówó lọ pé mi àti ẹni ìsìn, èmi náà ò tí ì travel out. Mo travel out rí lẹ́ẹ̀kan ní 95, mo lọ sí Kútọ́nù. Èmi náà wà lẹ́ni tó lè mọ proud pé mo ti jáde kúrò Nàìjíríà, mo ti lọ Kútọ́nù rí o. Ẹni pé ṣé travel out ọwọ́ ajẹ́ mi sọ́jẹ́ bí Ìbàdàn, àbọ̀jẹ́ bí Èkó, àbọ̀jẹ́ bí Àbújá, mo travel out ọ̀ bí 1995 lèmi náà ti travel out, mo lọ sí Kútọ́nù. Bọ́ọ̀ bá ń la Amẹ́ríkà lónìí, mo ṣàṣáájú ẹ̀ kúrò Nàìjíríà ọ̀ bí mo lọ Kútọ́nù 95. Ṣé mo pé téèyàn bá lówó lọ́wọ́, irú àwọn Davido ni, Ọlámídé ni, àwọn tó ń ṣeré ni, àwọn gómìnà wa ni, àwọn aláṣẹ wa ni, ọba orin Saheed Òṣùpá ni, Pasuma ni, K1 The Ultimate ni, kò sí bí tí wọn ò lè lọ, tówó ń bẹ, tọ́lá ń bẹ. Bẹ́ẹ̀ náà làwọn bàbá náà ṣe máa ń lọ láyé ìjọ́un. Òun àti Odùduwà àti Ọ̀tún wọ́n jọjọ́ rẹ̀. Ìgbà ńlọ tún wá establish another kingdom míì. Ìpè ọ̀dà ní táwọn gbọ́ ni pé ibi báyìí làwọn bàbá àwọn pilẹ̀ ti wá síbẹ̀ yẹn, káwọn ò padà. Òun lòún fi gbé adé idẹ, òun nìkan ló ládé idẹ. Tẹ́lòmíì bá ládé idẹ, ìmọ̀ fi máa sọ fún yín tó wá ní olórí aládé, olórí aládé, mo máa sọ fún yín ẹni tó o bá fún ládé lóòjò lórí aládé fún. Tí Ọ̀yọ́ àti Ifẹ̀ bá jọ ń fọ ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́, ó yé àwa, ṣùgbọ́n ìtàn ìfẹ́ làwọn ó sọ. Àtàláàfin o àti Ọ̀ọ̀ni o, kò sẹ́ni tó fún Òrè Ọ̀tún Èkìtì ládénú wọn o. Ìtí Òrè Ọ̀tún Èkìtì sì ní táwọn méjèèjì ò ní, èmi ń bẹ lọ́wọ́ tèmi, àbẹ́mi ò fi pamọ́. Ẹ sì gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ yìí, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ gbọ́. Ìní ìgbà táwọn kan sọ náà dandan, ẹ̀yin òǹkàlùkù sàǹtúmọ̀ ikú bàbá yèyé ní tí ò yé yín. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ túmọ̀ ikú bàbá yèyé, alẹ́ lọ sí Ọ̀tún Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀tún Èkìtì. Lára àwọn ọmọ bá wọn ti wọ̀ ìpínlẹ̀ Kwara. Ẹ lọ gbígbé ṣé kí nìdí tí wọ́n fi ń kí Òrè Ọ̀tún Èkìtì náà ní ikú bàbá yèyé? Ta lọ́kọ́ fún Ọ̀rànmíyàn ní táìtù ikú bàbá yèyé. Ọ̀rẹ́ Ọ̀tún Èkìtì ní kí nìdí? Kò yé yín, ẹ kò lè yé yín pé ẹ mọ̀tẹ́ kan ń lagídí. Tẹ kékeré kan mọ yanu lágbárí láìsí nǹkan kan lọ́pọlọ nìtàn. Wọ́n dandan. Ìtàn tá a sọ, tá a lè júwèé bẹ̀, tẹ́ẹ̀sì lọ bá wọn tí ń bẹ́ ń bẹ̀, tẹ́ẹ̀sì lọ ṣèwádìí pé ṣé rọ̀ ní Lájí Àbáàsì ń pa. Wọ́n jọ wà. Èmi ò lè sọ ọdún táwọn mọ̀bá ti ń jẹ́ mọ̀bá bọ̀, ṣùgbọ́n ìtàn 4,000 ọdún kọjá lórí wọn. Wọ́n bí Odùduwà báwọn mọ̀bá láyé ni. Ìtàn ti kọjá lórí wọn tipẹ́. Erédò ti àkọ́kọ́, ìtàn ńlá ń bẹ lórí wọn, ṣùgbọ́n ìjọba wọ ràn wá lọ́wọ́ pẹ̀lú láti máa ṣèwádìí ẹ̀pà àwọn onímọ̀ ẹ̀sà àwọn ìwádìí irinṣẹ́ ti wà lónìí tó tún lè taná sítàn. Ńlọ́fà yìí pé àwọn ará Ìjẹ̀bú ìtàn méjì ń bẹ lórí wọn, torí ṣùgbọ́n Erédò ó ń bẹ ní Òkè Ẹ̀rì. Tẹ bá ń bọ̀ láti Ìbàdàn kẹ ẹ tó ẹ létí ìsúnmọ́ Ìjẹ̀bú tán, ẹ ti máa gbẹnu lé pẹfẹ́ lọ wọ̀lú Ìjẹ̀bú, ẹ rí lápá àlàáfíà báyìí náà ni ìlú Òkè Ẹ̀rí wà. Tẹ ẹ bá débẹ̀, ibẹ̀ làràbọ̀ ó ti mú yín lọ síbi ṣùgbọ́ Erédò, ibi tí wọ́n ṣe Queen Seba sí. Tó lóríṣiríṣi ọ̀rọ̀ pọ̀, ibi báyìí wọ́n sì yàwó ànábì Sùláímọ̀n sí. Tẹ ẹ bá débẹ̀, ẹ rí nǹkan, ẹ rí nǹkan, ẹ sì gbọ́ nǹkan nù tàn. Mo máa ń sọ pé tó bá pàdé ẹni tí ó bí ọ ní tó gbọ́ rí gbogbo tó ọmọ ní ọ̀pá rẹ̀ mọ́ ń kùn jókòó jẹ́ ìtàn ṣe téèyàn máa bẹ́, téèyàn máa forí bẹ́. Àwa ẹ̀ náà tó ń kẹ́kọ̀ọ́ ni lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn onítàn. Òun ló wá ṣe àtìlẹ́yìn fún Odùduwà, ó sì lówó lọ́wọ́ sẹ́mi pé wọ́n ń bẹ pẹ̀lú Olókun Sàní Adé. Kò sí o, kò tí ì sí àti ìgbọ́ nínú ìtàn wípé nìkan lé owó lọ́lá ju Olókun Sàní Adé lọ. Ẹ̀yìn tá a tún rí lẹ́yìn rẹ̀ ní Ọba Lùfọ̀n. Látúgbọ́pọ̀ náà Ọba Lùfọ̀n náà lówó gan. Ìgbẹ́gbẹ́ nìkan wá ju Olókun Sàní Adé lọ. Wọ́n sì máa wọnú òkun. Àwọn ìlẹ̀kẹ̀ kan ń bẹ tó ṣe pé àwọn Europe máa wá rà àtàwọn Arab nígbà wọ́n máa ń rí wà ń bẹ nínú òkun, wọ́n máa ń rí wà láwọn Olókun Sàní Adé. Ẹ̀yìn tí ẹ bá sì ṣe ara wọn kò lè wọnú ibẹ̀ torí ẹ bọra bí Yemọja láàpẹ níbí kan ní o, wọ́n ń bẹnu omi. Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa Olókun gangan fún wa. Bẹ́ẹ̀ ni mo ń bọ̀ wá ṣàlàyé Olókun. Nǹkan ti lọ láyé o, Ọlọ́run ti dá àwọn nǹkan láyé tá a lè rírú ẹ̀ mọ́, tá a lè rírú ẹ̀ mọ́. Ọlọ́run ti dá àwọn nǹkan, àwọn nǹkan oríṣiríṣi, àwọn àbàmì nǹkan tó pé tá a bá ń gbọ́ nínú ìtàn lónìí, ẹlòmíì ó rò pé rọ́ ni. Àmọ́ ẹni Ọlọ́run bá sí gàgà ojú ẹ̀, àbọ̀ bá bá nǹkan pàdé ní ọmọ, àwọn ọdẹ tí ń lọ inú igbó wọn mọ tí wọ́n ń rí. Gbogbo àlà ń gbọ́ pálíjànú ń bẹ, sẹ́mi àti ẹ̀rá lìjànú rí. Báwọn tí wọ́n ń rí wọ́n mọ̀ pé nǹkan ń bẹ láyé, wọ́n mọ̀ pé nǹkan ń bẹ láyé. Ìyẹn ló wá ṣe àtìlẹ́yìn fún Odùduwà. Odùduwà fi gba àkóso ìjọba Ilé Ifẹ̀. Iná ló wá fà pé ńgbà tí wọ́n fọ́ Odùduwà lójú tí wọ́n sa nǹkan lù ńlọrọ pé wọ́n lọ bomi òkun wá, òun náà lọ bá káwọn onífàjọ nígbà ojú ẹ̀ látà tíjọba tiẹ̀ náà tí ó ti fìjọba tiẹ̀ náà lélẹ̀ níbi tá à ń pè orúkọ ẹ̀ náà ní Ọ̀tún, ṣùgbọ́n orúkọ ọ̀ràn tí wọ́n ń bá bọ̀ náà ní Mọ̀bà. Òun kọ́ ni Mọ̀bà, àmọ́ òun ní Ọ̀tún. Àlàjẹ́ ìní Òòrè lọ́wọ́ á di Òòrè Ọ̀tún Èkìtì Mọ̀bà. Orúkọ Èkìtì ìlú kọ́ ní jẹ́ Èkìtì, èèyàn kọ́ ní jẹ́ Èkìtì. Òkè, àwọn òkè tó wà káàkiri tẹ́ bá dé ìpínlẹ̀ Èkìtì ẹ mọ̀ pé òkè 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 ìlú mi ń bẹ, títì kan náà ni ó wọlé, títì kan náà ni ó jáde, òkè ni ò jẹ́ o. Ló fi jẹ́ pé orúkọ mẹ́rin la fi ń pè wọ́n: Òòrè, Ọ̀tún, Èkìtì, Mọ̀bà. Òòrè, Ọ̀tún, Èkìtì, Mọ̀bà. Àwọn ohun tá à ń pè ní Èkìtì náà ni Òkìtì ni làwa ń pè.
Èdè àwọn Ẹdó, nígbà táwọn Ẹdó ń colonize wọn, táwọn náà gbàjọba lọ́wọ́ wọn, Èkìtì, òkìtì ọ̀gán, a máa ń lókìtì ọ̀gán tó bá ga òkìtì ní jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní òkìtì ọ̀bọ, inú pé ọ̀bọ ń ta lókè, òkè lókè lọ̀bọ ti ń ta òkìtì. Òkìtì ọ̀gán iná ẹ̀ ní in tó ga, iná làwọn ń pè ní Èkìtì. Iná bàbá fi ń bẹ́ẹ̀ 16 sí làwọn ọmọ ọba mọba, mẹ́jọ ọwọ́ ọ̀tún, mẹ́jọ ọwọ́ òsì láwọn ìlú wọn náà. Ogun àwọn Fúlàní ló da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ló wá wà bẹ́ẹ̀, ó sì dúró ti Odùduwà. Ńlọ́wọ́ àfà nígbà Odùduwà ó wà á fi kúrò láyé, ló wá fi ṣe sọ pé tó kò sí kí lòun fẹ́ ṣe fọ́ọ̀rẹ́ òun tóun ò fẹ́ kíkiní yìí ó parẹ́. Bó o la ṣe ń ṣe odúó tì mí lórí Ọ̀rànmíyàn, odúó tì mí torí ńgbà tí ara Odùduwà yá tán, tó Odùduwà ti wá mọ̀ pé tí wọ́n ṣe fún Ọ̀rànmíyàn ni lÓdùduwà fi wá gbéra, ló fi wá lọ pé à bàbá sì ti dàgbà ńgbà náà, kó tó di pa kúrò láyé, ẹ jẹ́ ń wọ́rẹ́ mi lọ. Ibi tí wọ́n jọ pàdé, ẹ bá ń bi wọ́n léèrè níbo l'Odùduwà àti Òrè Ọ̀tún Èkìtì ti jọ pàdé. Tó Òrè Ọ̀tún Èkìtì bá jẹ́ èèyàn kékeré, kí l'Odùduwà gbéra tí ń wá lọ sí? Lódì àwa ara wa nímọ̀bá o, ẹ jẹ́ ká ṣe ètò ara wa. Ọ̀pọ̀lọpọ̀ orin tá a bá ń gbọ́ nínú Ifá ni o, nínú orin John ni o, ẹ jáde sílẹ̀ tó fi wá ń pè wọ́n Olúgbọ́n ó dọ̀wọ́ rẹ. Gbogbo àwọn èèyàn, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, àwọn alágbára ìṣẹ̀ǹbáyé ni wọ́n jọ pè, ìní wọ́n jọ pè pé ẹ wá ran Ọ̀rànmíyàn lọ́wọ́, ìní wọ́n fi gbé ìjọba míì kalẹ̀. Ẹni tó wá yọ̀ǹda ilẹ̀ nígbà náà, òun náà ló Lówu, òun sì ti fẹ́ ọmọ Odùduwà. Odùduwà kọ́ ló bí Olówu o, Iyùn Adé ni Odùduwà bí. Rándanrandan ní nígbà tó ọmọ Odùduwà, ẹ sì máa sọ bẹ́ẹ̀ mọ̀ Odùduwà ló bẹ́ Lówu, Odùduwà ó sì á bó Lówu. Ṣe ọba mẹ́wàá wọn ti jẹ, ó lé lọ́ba mẹ́wàá tí wọ́n ti jẹ kí wọ́n tó bí Odùduwà gan fúnra rẹ̀. Àbódùduwà náà ló tún bọ́ Bàtálá, Odùduwà náà ló bí wọn ní Ọ̀bà, ìlú Ọ̀bà ní Àkúrẹ́, ọba ṣẹ̀ǹbáyé ní òun fi wá yọ̀ǹda alẹ̀. Ibẹ̀ ni wọ́n ti wá gbé agbára ìṣèjọba kalẹ̀, torí pé gbogbo ìgbà náà Islam ti dìde, wọ́n ti ń gbalẹ̀ dé Mali, wọ́n ti ń wọ Burkina Faso. Ẹ rí i pé Mali àti orílẹ̀-èdè Burkina Faso jọ pààlà ni. Lẹ́yìn náà wá ní àwọn Mansa Musa dìde láti dáàbò bolẹ̀, láti gbé kápítà kúrò nílé Ifẹ̀, ká ní military barrack níta, tá ní new capital. Ìyìn tẹ́ ń gbé Ọ̀yọ́ dìde sínú, ìyìn tẹ́ ń sì gbé gàlé lọ́wọ́ sínú, ìyìn tí Òrè Ọ̀tún Èkìtì sọ orúkọ ara rẹ̀ tóun ń jẹ́ ikú bàbá yèyé, ìyìn tó fún un. Tí wọ́n bá ṣe DNA nígbà láwọn kan sọ ní DNA, tí wọ́n bá ṣe DNA fún gbogbo àwọn èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́ pátá láwọn Ọ̀yọ́ ìpìlẹ̀, ẹ mọ̀ rí pé DNA wọn yóò mọ̀ wọnú gbogbo ẹ̀yà àwọn tó lóríkì orílẹ̀ nílẹ̀ Yorùbá àwọn jọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n bá parọ́ ní ìsìn, DNA ní mọ́ tàṣírí yóò sọ ibi tọ́ríjìn rẹ ti wá. Nígbà wọn gbé lẹ̀ tán bẹ́ẹ̀, ìpàdé míì tó wá pa òun Odùduwà àti Ọ̀tún tó pa wọ́n pọ̀, àbí ní Ilé Ifẹ̀, ọ̀dà ẹ dárúkọ oríkì orílẹ̀ tó tán mọ́ Odùduwà. Onífẹ́ àbúrẹ́ nìkan lè gbọ́, kò sí oríkì orílẹ̀ kan tó jẹ́ tó Odùduwà ẹ̀ lè gbọ́, torí pò náà nínú oríkì Ifẹ̀ àbúrẹ́ lò náà, inú ẹ̀ ló náà wà, àrọ́mọdọ́mọ ọ̀rá ń fẹ́ sí ní. Ọ̀dà ọ̀ tí n bá kúrò láyé, ọ̀dọ̀wọ́ rẹ̀ látòní ìlọ, kí àjọṣepọ̀ ẹ̀ mọ́ bá parẹ́, kí tàn mọ́ sì bá dàrú. Tí n bá ti ń kúrò láyé gbàrà, ìwọ ni wọ́n máa ránṣẹ́ sí. Kí Ọ̀rànmíyàn ó tó rí mi, Kí ọba Benin ó tó rí mi, ìwọ ni wọ́n máa ránṣẹ́ sí. Ló mú náà tó ṣẹ́jú. Wọ́n sì gbà bẹ́ẹ̀. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù lóòótọ́. Ẹ jẹ́ ń dá àwọn TikTok lóhùn. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù, Odùduwà lọ. Gbàǹ tó Odùduwà lọ, wọ́n ránṣẹ́ sí Òòrè Ọ̀tún Èkìtì mọ́ba. Ọ̀rẹ́ rẹ̀ ti lọ o. Wọ́n yìí kéde fún gbogbo Ilé-Ifẹ̀ o. Nígbò ó dé torí lóòótọ́. Agbomọ̀mọ̀ tí máa ń bẹ nínú ilé, tí máa ń bẹ pẹ̀lú Olúfẹ̀, wọ́n mú jáde. Wọ́n ránṣẹ́ lọ sọ́dọ̀ Ọ̀rànmíyàn, wọ́n sì ránṣẹ́ lọ sí Bìíní. Èyí tó gbé Ọ̀rànmíyàn padà wá nù. Ṣe wọ́n pé bàbá ńlá ló lọ, ọba ńlá ló lọ. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ títí tí Ọọ̀ni bá fi lè wàjà. Ńlá sọ fún wa pé gbogbo ohun tá à ń ṣe rán dandan ẹnìkan jura wọn lọ́kọ́ ló kàn. Àwọn àṣà wa tí wọ́n ti bàjẹ́ tá à ń fi torí ìtàn bú àti àbòsí tá à ń ṣe tá à fi ń bàtàn jẹ́, wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀. Ọba ajagun tó jẹ kí bàbá wa Adésọjí Adérẹ̀mí ó tó jẹ ní ìgbà tó wàjà ní 1930, bẹ́ẹ̀ náà wọ́n ṣe ṣe. Wọ́n ránṣẹ́ sí Ọ̀yọ́, wọ́n ránṣẹ́ sí Bìíní. Bàbá wa jẹ Adésọjí Adérẹ̀mí wá jẹ, ọ̀rọ̀ òṣèlú tí wá ń wọ̀, wàhálà wá dé láàrin Awólọ́wọ̀ látàrí ọ̀rọ̀ Bọ̀dé Thomas. Tọ́rọ̀ òṣèlú ti wọ̀ pẹ̀lú bàbá Adéníran Adéyẹmí, bàbá tó bí bàbá wa láàfin àná tó lọ. Wàhálà ìwà dé débi wípé fìlà ní àwọn aláàfin máa ń dé, bàbá bá ń dé màkàwéà. Màkàwéà ọjọ́ sí tẹ́ ní kí bàbá ọmọdé mọ́, ìwọ ní àpẹẹrẹ àṣà wa, fìlà wa ní kó ọmọdé. Ẹ dákun, ta ló ń lọ Mẹ́kà tí ń dé màkàwéà ọmọ lónìí? Ṣé màkàwéà kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ìsìláàmù? Ẹ̀yin lẹ́ka ṣẹ̀rí àfọ pé ànábì a máa kírun láì fi nǹkan kan sórí. Bẹ́ẹ̀ yẹn fẹ́ kírun ní ìsìn, tó o bá sí fìlà lẹ̀ kò ní nǹkan kan, kò ó ní ládá tó gbà lórí pé òfin fìlà kírun o, òfin fìlà kírun o, kò sí ládá kankan fún un. Ẹ dákun, ẹ mẹ́jà gba wèrè mẹ́sìn. Àbí àwọn ẹsẹ̀ ájì kan kún bẹ́ẹ̀ wọ̀ gbọ́dọ̀ wọ́n bá fi nǹkan kan sórí ọ̀tẹ̀ràn rẹ̀ lásìkò ájì. Àwọn àáfàá Aláàfin Adéníran Adéyẹmí sì lọ bá tí ó kọ́kọ́ lọ Aláàfin Ọ̀yọ́, tí ó kọ́kọ́ lọ sí Mẹ́kà. Tó ẹ bá sì lọ Mẹ́kà, èèyàn ọ̀wọ́ jímọ̀ làwọn àáfàá bá kóra wọn jọ, ibi tí wàhálà ti dé ni o. Ló bá di irun Aláàfin ìdẹ̀rí jíjẹ, irun Aláàfin ìdẹ̀rí jíjẹ, Aláàfin gàfàràfà òòrè Mẹ́dínà, irun Aláàfin ìdẹ̀rí jíjẹ. Lóòótọ́ àwọn mùsùlùmí làwọn tó ti ń jẹ Aláàfin Ọ̀yọ́ bọ̀ ṣáájú Ọ̀yọ́ Àtìbà, tọ́lá Aláàfin Agbólú Ajé tí mo parí ìtàn rẹ̀ nínú Ọ̀yọ́ Empire ní episode 18, mùsùlùmí ni. Bàbá tó sì kó wa débi Àtìbà mùsùlùmí ni. Ṣùgbọ́n orúkọ Yorùbá wọ́n ń jẹ́, wọ́n èé gbé orúkọ Ìsìláàmù lórí orúkọ Yorùbá. Tó pélé wa lọ Mẹ́kà pé àwọn rí pélé kírun ní gbangba ó ṣe. Wọ́n wá kọrin èyí lọ, wọ́n kọ lọ sí kinní pẹ̀lú bẹ̀m̀bẹ̀, wọ́n kọ lọ Jímọ̀. Jímọ̀ wa lọ́yọ̀ náà, wọ́n wá ń padà bọ̀.
Kèfèrí tó kù ẹgbà fọ́lọ́hun, kèfèrí tó kù ẹgbà fọ́lọ́hun, ṣe bẹ́ẹ̀ lálàáfin bó ṣe ṣe tànábì, kèfèrí tó kù ẹgbà fọ́lọ́hun. Láwọn oníṣègùn tó ṣe páwọn ni wọ́n ń gbé adé lé bàbá ayé tó lọ Mẹ́kà lórí. I'm telling you, bàbá tá à ń sọ Adéníran Adéyẹmí tá à ń sọ̀rọ̀ rẹ̀, ilé tiwa ni wọ́n ti bí ìyá wọn. Èmi gbọ́ ìtàn lẹ́nu àwọn àgbàlagbà ńlé wa ní gbogbo ìgbà tí wọ́n ń ṣe kéèsì wọn lọ́wọ́ àwọn bàbá ńlé wa tí wọ́n ń bá wọn lọ, tó gbé wọ́n sì wọ 100 ọdún kí wọ́n tó kù láyé. Èmi ń súnmọ́ wọn, èmi gbọ́ tàn pé à torí bàbá tó bí Aláàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn, bàbá tó bí òun, bàbá tiẹ̀ Adéníran Adéyẹmí kejì, pé ilé wa ni pé ìjọ tí ń jẹ Aláàfin wọn dáná lọ láti ilé wa léyìí tí ò rújú. Ṣùgbọ́n Ọlọ́run ò kádàrá orúkọ ìyá wọ ọ̀hún kí n mọ̀. Tàbá sì nínú àwọn àgbàlagbà tí ń bẹ́lé tẹ́ bá mọ orúkọ ìyá wọ ọ̀hún tẹ́ bá tó lè sọ bẹ́ẹ̀ dẹ́ ti wá ní tí èèyàn ò rújú. Ìní wàhálà fi wá dé. Ọ̀rọ̀ òṣèlú wọ̀ ó díjà rẹpẹtẹ láàrin Awólọ́wọ̀, ọ̀rọ̀ òṣèlú wọ̀ ó díjà rẹpẹtẹ láàrin Àwùjalẹ̀. Iná fi wá yọ Awólọ́wọ̀, wọ́n wá iná fi wá yọ Awólọ́wọ̀ kọ́, wọ́n wá fi yọ Aláàfin Adéníran Adéyẹmí. Wọ́n wà lọ Iléṣà, gbogbo àwọn àáfàá lọ bá Awólọ́wọ̀ ṣe sùúrù ṣe gbá kan. Awólọ́wọ̀ ní ẹ jẹ́ kí wọ́n dá ẹjọ́, tí wọ́n bá dẹ́jọ́, àwọn tí wọ́n bá wá dẹ́jọ́ tí ẹjọ́ wọn ò bá fẹ́ fọ̀ nǹkan ẹ̀yìn, àwọn ọ̀dà padà. Wọ́n ṣe Awólọ́wọ̀ ló gbáǹkó nígbà òun àti bàbá Adésọjí Adérẹ̀mí. Lẹ́nu bàbá tó bí èmi lèmi ti gbọ́ ìtàn bàbá wa Adésọjí Adérẹ̀mí. Àjẹ́ ọ̀ní kan tó gbajúmọ̀ tó wọn, tó lọ́lá tó wọn, a sì tí ìjẹ́mí lẹ́yìn bàbá Adésọjí Adérẹ̀mí. Ilẹ̀ rẹ̀ ọba Adésọjí Adérẹ̀mí, ọba làwọn yun. Tí bàbá tó bá tó bí mi, àáfàá ni bàbá mi, tó bá ń ròyìn Adésọjí Adérẹ̀mí, ọba Adésọjí, Adésọjí Adérẹ̀mí bàbá máa ń pè wọ́n. Tí bá ń ròyìn wọn báyìí, ẹ máa rò bí pé bá wọ́n ń ròyìn màláìkà ni. Ọlọ́run ti dáwọn èèyàn fún wa láwọn tó jọlá tí wọ́n sì mọ ọlá lò. Ẹ̀ńkwárì tí wọ́n á gbé kalẹ̀ ńgbà náà tí wọ́n fi yọ Aláàfin Ọ̀ọ̀ni bàbá wa Adésọjí Adérẹ̀mí wọ́n jálága. Ibi tọ́rọ̀ ti ń bẹ̀rẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ òdìjà tí ò di wàhálà tẹ́lẹ̀ o, ibi tí wàhálà ti ń dénú o. Wọ́n yọ àwọn tó wá ọ̀rọ̀ òṣèlú wá wọ̀, torí pé agbára Awólọ́wọ̀ ó ń bẹ ní Western State nígbà wọn lẹ́sẹ̀, àmọ́ agbára federal àwọn èèyàn lò wọ́n wá gbé, torí nínú tí wọ́n ṣe ni pé kí wọ́n máa fún bàbá lówó retirement, wọ́n wá gbé bàbá lọ sékòó, wọ́n gbé sọ́dọ̀ bàbá wa Núrù Aláwo ńgbà náà. Bàbá wa ń bẹ ń bẹ, wọ́n wá àpì kéèsì yẹn lábẹ́ ìjọba Gẹ̀ẹ́sì, wọ́n sì wín ní kéèsì, wọ́n borí ẹjọ́ pé kí wọ́n dá Aláàfin padà. Wọ́n wá ń palẹ̀ mọ́ pé wọ́n dá Aláàfin padà. Èyí tẹ́mi gbọ́ nílé tiwa táwọn bàbá sọ fún mi, wọ́n ní bàbá fúnra ẹ̀ sọ wípé tó bá ṣe pé àwọn padà sórí ìtẹ́ Aláàfin, àwọn wà lọ mọ́ bá wọn ṣe tí àwọn láwọn ò ní bá wọn ṣe, kọ́lọ́ kú má wọn ọ̀dọ̀ èèyàn kan. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbà páwọn Awólọ́wọ̀ wọn pa Aláàfin tẹ́ ẹ má rẹ̀ mọ́ wọn, torí bàbá Lámídì kọ́ ni Àtàndá kọ́ ni àkọ́bí bàbá wa Adéníran Adéyẹmí. Bàbá kú, àrẹ̀mọ wọn tó yẹ gbókè à ó yẹ kó náà tún jẹ́ òun náà tún lọ. Ó wá fa ọ̀rọ̀, ó fa wàhálà, wọ́n wá ń bá a bọ̀, ẹlòmíì jẹ́ Aláàfin, Ọlọ́run ṣe ọbọ̀ sọ́wọ́ Lámídì ọmọ Aláàfin àná táwọn Awólọ́wọ̀ yọ. Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ti dàrú, a lo Western Region mọ́, a ti ń lo state federal character là ń lò. Àwọn ológun wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀, wọ́n ń bá a bọ̀ bẹ́ẹ̀, ó wá di 1979. Bàbá wa Ọba Adésọjí Adérẹ̀mí náà ní bẹ́ńbẹ́ ní 1979. Wọ́n ti lò 49 years lórí ọba. Àwa dìbò láyé Ọbásanjọ́, àgbéjọba fọwọ́ àwọn olóṣèlú 1979. Bọ́lá Ìgè wá bẹ́ńbẹ́ ní 1980. Bàbá wa Adésọjí Adérẹ̀mí bá wàjà nílé Ifẹ̀. Àṣà tá a wá ṣe kẹ́yìn kí ní ọjọ́ sí hun tá a ṣe nígbà tí bàbá wa ọba Jagun wàjà ní 1930, láàdọ́ta ọdún sẹ́yìn, sáwàhálà gbàgbé. Bọ́lá Ìgè ọmọ Awólọ́wọ̀, Awólọ́wọ̀ ọmọ ọ̀tá rẹ̀ ọjọ́ sí ilé ń bẹ lálàáfin Ọ̀yọ́, ọ̀rẹ́ Awólọ́wọ̀ ìlọ́wàjà nílé Ifẹ̀. A sì ti bọ́ sọ́wọ́ àwọn ìjọba olóṣèlú. Àkọ́kọ́ ipe ọba Ilé Ifẹ̀ ó wàjà tí ìjọba olóṣèlú ọbẹ̀ lórí àpèrè nu kì í ṣẹlẹ̀ rí. Ìgbà náà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́un, ìpínlẹ̀ Ọ̀ṣun ń bẹ nínú wa. Ìpínlẹ̀ Ọ̀ṣun òní àjọ wà papọ̀ ni, wọ́n ń bẹ pẹ̀lú wa. Sẹ́mà gẹ́gẹ́ bí àwọn olóṣèlú àtètò ìjọba gẹ̀ẹ́sẹ̀tì ti ń bẹ, wọ́n ránṣẹ́ sí Bọ́lá Ìgè tó bàbá ti wàjá o. Tó bàbá bò wá la ṣe é ṣe, á ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Ọ̀tún Èkìtì ní níbo làwọn wà? Èkìtì lóńdó, Èkìtì àtòǹdó náà jọ wà papọ̀ ńgbà náà, nípínlẹ̀ Oǹdó ni ìlú wà. That's very good. Kí wàá ní tẹ́ bá wá ránṣẹ́ lọ́kọ́, kí ni wọ́n gbà? Kì í sí pé wọ́n gbà nǹkan kan. Táwọn bá ti wá jẹ́rìí tán, wọ́n wà ránṣẹ́ lọ bá Aláàfin. Bẹ́ẹ̀ Bọ́lá Ìgè wò bẹ́ẹ̀ tálẹ́ ni wọ́n ránṣẹ́ lọ bá Aláàfin, wọ́n wà ránṣẹ́ lọ bá ọba Bìíní. Táwọn méjì ti bá ti jẹ́rìí lóòótọ́, tí wọ́n ti gbà pé lóòótọ́ ni, látò wá kéde fáyé. Ṣẹ̀fẹ́ ẹlẹ́ẹ̀dùn wọn lọ ni kí ló tẹ́ ẹ bá ti lọ ránṣẹ́ sí wọn ipe bàbá yín kú, ẹ ti fi ra yín wọ́lẹ̀ nù. Bá a ṣe ń ṣe nù, ìṣekúṣe lẹ́ ń ṣe yìí o. Ibi tí wàhálà míì ta wá mú rán nítorí ti bẹ̀rẹ̀ nu. Ọ̀pọ̀lọpọ̀ wa àwọn àṣà míì táwa múra kẹ́kẹ́kan, a sì lè yọ irú àṣà dáadáa bá ń dànù. Àṣà míì tí ò wá da lẹ́ẹ̀ni àmọ́yọ̀ dànù. Eléyìí ọ̀mẹ́mí èèyàn lọ́wọ́ ó bódùdú a ṣe fílẹ̀ nu tó sì fègún lé. Àwa ó ti tòrò, àwa ni kódà ó tòrò bí ayé tòrò gan-an ni. Bí orúkọ ìlú wa ayé tòrò, ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n. Ẹni Bọ́lá Ìgè bá bọ́ sórí agbàgbé Bọ́lá Ìgè lọ́mọ kéde pé bàbá wa ní Adésọjí Adérẹ̀mí mọ̀ tí wà já o. Bọ́lá Ìgè ló kéde. Àṣà tá a ti ń bá bọ̀ láti gba Odùduwà tó ti ń súnmọ́ ẹgbẹ̀rún ọdún kan bá a ṣe parẹ́ nù. Ìdí tí wọ́n fi ránṣẹ́ lọ sọ́dọ̀ ọba Ọ̀tún Èkìtì nù. Nígbà bàbá wa tó jẹ ọba Síjú Adé Olúbùṣe kejì, táwọn náà jẹ, táwọn náà social media gbogbo àtẹ̀tẹ̀ ọkọ̀ ń gbọ́ kó tó dé gbé ìjọba gán kéde láti ń gbọ́ lórí social media. Ọba méjì ni wọn ò ṣe fún nílé Ifẹ̀. Àṣà gbẹ́tọ́ Ọ̀ní bá ti wàjà, àránṣẹ́ lọ sọ́dọ̀ ọba Ọ̀tún Èkìtì. Ẹkú tún lè nírọ̀ ní Lájí Àbáàsì ń pa kókókó ẹ máa go. Ìlú Ọ̀tún Èkìtì ò jìnnà, kò jìnnà, Èkìtì ló wà, ẹ lọ bẹ̀. Sẹ́mi mi ò sẹ́rí kíní kan lèmi tí máa ń sọ mi ni wípé èmi sẹ́rí ìtàn pẹ̀lẹ́rìí ni, kò sẹ́rí kò sọ̀rọ̀ bíi ọ̀kan lọ́mọ, kò sẹ́rí kò sọ̀rọ̀ ni. Tẹ́rí bá ti wà, ọ̀rọ̀ ń bẹ. Ẹ wà lọ bẹ̀, ẹ lọ bẹ̀ gbà Lájí Àbáàsì parọ́ o, kẹ́ẹ̀dẹ̀ lọ wo àwọn gẹ̀ẹ́sẹ̀tì jọ̀hún. Bá a ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nù tí ń bẹ láàrin lára àwọn nǹkan tó so Ifẹ̀ àti Ọ̀yọ́ pọ̀ nù tí ò sì sí wàhálà. Mo ti sọ fún wa nígbà tí a fẹ́ jẹ Aláàfin, àwọn kan jáde, ẹ̀yìn tí wọ́n bá fẹ́ jẹ Aláàfin, Aláàfin tó bá fẹ́ jẹ yóò lọ Ifẹ̀. Mú níbo wọ́n ti ń lọ, níbo l'Aláàfin ti ń lọ Ifẹ̀. Táláàfin bá jẹ tán, nǹkan méjì wọn ó mú wá.
Wọ́n ó gbé igbá àwà wá, wọ́n sì mú idà Ọ̀rànmíyàn wá. Ẹ̀rí ń gbọ̀ ya wọ́n tó gbé ẹ yọ lọ sí Ìpẹ́tùmọ́dù nǹkan kan. Nígbà Awíkóńkó lọ ṣe interview fún bàbá nípẹ̀tùmọ́dù, wọ́n ní rárá o, kò rí bẹ́ẹ̀. Àpètù ní nǹkan kan ṣe nípa pé àjà láàfin Ògún kan, torí pé Ọ̀yọ́ làwọn orí ilẹ̀ Ifẹ̀ làwọn tó ní àwọn tó ní Ìpẹ́tùmọ́dù wà, ṣùgbọ́n Ọ̀yọ́ ni wọ́n ti migrate wá nígbà wàhálà. Ògún tí wọ́n wá gbé wá, Aláàfin ló ní ọ̀tán. Kìí sì ṣe dandan fún Aláàfin kankan. Bàbá àtàná tó lọ ní bí bàbá wọ̀ ní náà ti ń ṣe, níbo làwọn ọmọ mi wà, níbo làwọn ọmọ mi wà. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn ọba máa ń ṣe, níbo làwọn èèyàn wá wà, ìtàn wo ló so wá pọ̀, ìtàn wo ló so wá pọ̀. Bẹ́ẹ̀ náà ni. Ẹ wo Lúfì, ọmọ Aláàfin Abíọ́dún ni, ọmọ Aláàfin Abíọ́dún lolúfì tó bá ó lẹ̀ tán kàngbọ́n ọba. Ó kúò ní Ọ̀yọ́ ló fi wá gba orí ilẹ̀ ibi tí gbọ̀ngàn wà, orí ilẹ̀ Ifẹ̀ ni, ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́ ló làwọn tó ń jọba ń bẹ̀. So bí tàn ṣe ń wọnú ara wọn nu, ìbá kàn jáde ẹlòmíì, bá kàn mọ́ ẹlòmíì báyìí ọ̀rọ̀ tẹ́, ṣùgbọ́n ẹ mọ́kàn da orí àwọn èèyàn rú, torí nígbà táwọn èèyàn bá ń gbọ́ tàn gidi tẹ́ ń gbọ́ fake, wọn ò ní mọ ibi tí wọ́n wà, wọn ò ní mọ ibi tí wọ́n wà lórí ìtàn. Kábíyèsí Olúwo, ìtàn wúwo jurin lọ. Tẹ́yìn wá ń sọ nípa Olóòlù, a ti ṣàlàyé fún yín. Ìbéèrè tí mo béèrè lórí ká tó a sì tẹ̀síwájú lórí ìlẹ̀kẹ̀ tá à ń wò yẹn, òun lélẹ̀ àwa tá wà lórí TikTok, àwa tá wà lórí TikTok, àwa tá wà lórí Facebook náà la gbé síwájú. Ó ní mo lù sọ́rùn yìí, ó ní mo lù sọ́wọ́ yìí, kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Àwa tá ẹ̀sẹ̀ ń darapọ̀ ọmọ wa, kí lorúkọ ìlẹ̀kẹ̀ tá à ń wò wájú mi yẹn? Ó ní àwa tá wà lórí TikTok náà, òun lélẹ̀ àwa tá wà lórí Facebook, kí lorúkọ ìlẹ̀kẹ̀ yìí? Náà ní wà níwájú mi. Kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yìí tá a lò, tá a lò? Bákan náà pẹ̀lú ògo Ọlọ́run, kí ni ètò tá a fẹ́ ṣe ní December ọdún 15 tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá, àìsẹ̀ ń gádà àwọn èèyàn fún kọmitì tán Yorùbá tá a jọ ṣe, àìsẹ̀ ń gádà ẹ̀jọ ni. Gbogbo bá a ṣe ṣe bá àwa náà ṣe mà á kéde ẹ̀ fún wa inú oṣù kejìlá. Mo rò pé gbogbo ẹ̀ náà kú bí oṣù 4 báyìí, iná là á ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Mo sì ń retí o. Babalọ́lá kínní, wọ́n ní ilé òkun àbí kí ni ẹni yìí kọ, iyùn ilé òkun. Babalọ́lá ẹnìkan jẹ́ kọ́kọ́ òkun. Ẹ ṣáàjà máa wò orúkọ ìlẹ̀kẹ̀ yẹn, ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò ẹlùkọ̀ ẹ̀ yá yá yá, ẹ máa tẹ̀, ẹ máa bó sí, ẹ máa bó sí. Kí lorúkọ ìlẹ̀kẹ̀ wọn? Kí lorúkọ ìlẹ̀kẹ̀ wọn? Ìlẹ̀kẹ̀ Mukadam Abdulaziz, ẹ̀ka rẹ̀ láì copy solution, ìlẹ̀kẹ̀ òde àbí kí làwọn kọ ẹ̀, ṣẹ́gi. Àti ráwọn tó ti gbà, àti ráwọn tó ti ń gbà, àti ráwọn tó ti ń ka ìlẹ̀kẹ̀ àgbàrá àbí kí ni ẹni yìí kọ, ìlẹ̀kẹ̀ eyín erin, eyín erin, eyín erin. TikTok ń kọ́ sẹ́sẹ́ fún, sẹ́sẹ́ fún, sẹ́sẹ́ fún. Ẹ máa bó sí kọ́ máa lọ fá orúkọ ìlẹ̀kẹ̀ wọn. Kábíyèsí Olúwo, ẹ bá gẹ́gẹ́ bí ìlànà tí ò ní jẹ́ kí wàhálà wà, ẹ bá ti dá kẹ́kẹ́ gbájúmọ́rọ̀ òwú, ẹ fọ̀rọ̀ Ìbàdàn lẹ̀. Apẹláyé ìjọ ní ìsìn, irú tẹ́sí oní ìsìn, irú àbá ẹni wọ́n sì gùn fún. Apẹláyé ìjọ ni Olúbàdàn kàn pè mí ní Lájí Àbáṣe o, bàbá mi o, lóògùn ọ̀fẹ́ o, káwọn ọmọ ogun mo fi wò ó jí ọ nígbà máa lùlù gángangangangangangan, bó lè dógun kó dógun, bó lè dìjà kó dìjà. Ìyìn létí ìdébì kan tí bàbá Olúwo ti ránṣẹ́ wá, mo tún bá o, ọwọ́ mi rè jẹ́jẹ́ mọ́ wa wí tó bá yín jà o. Ìjà dákun ọ̀rọ̀ wo kábíyèsí Olúwo, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ àlàáfíà ìlú ni. Ẹ bá fi ọ̀rọ̀ Ìbàdàn lẹ̀, ẹ má fi Ìbàdàn tayín o. Mi ò fi ìlú Ìwó tayín rí. Ẹ wò gbà táwọn kan jáde, àwọn ọmọ ọba tí wọ́n ní kábíyèsí Olúwo wó gbogbo sàárè, ó sì gbàkẹsàwó kan.
Nígbà tẹ́ni tó lọ sí palace, tó lọ sáàfin Olúwo tí wọ́n fi sàárè yẹn, èmi repost ẹ̀ torí èmi mọ̀ pé irọ́ ni, Olúwo òwò sàárè kankan. Làánà tó lálẹ́ kàṣíbìn Olúwo ọ̀pá sàárè ọwọ́ akó eegun. Ṣé àwọn ọ̀rọ̀ kan bẹ tí òyìn tiẹ̀ kò ṣeé gbé sínú làákàyè? Ṣèjọba ò sí ìlú ni? Tólúwo bá fi lè ṣeyún látọdún yìí, tẹ wá wà ń wò tẹ pèsè ilẹ̀ wa ń pariwo, ajẹ́pọ̀ máa lè lẹ́yìn náà nù, ajẹ́pọ̀ máa lè níyín. So Olúwo lọ́wọ́ á ju gbogbo yín lọ, lọ́wọ́ á ju gbogbo ìdílé ọba lọ. Àwọn fọ́tò kan ń bẹ lọ́dún 8 níbi sàárè yẹn tèmi ti yà, gbogbo ẹ̀ ní bẹ lọ́wọ́ mi. Kódà ńgbà yẹn relationship mi àtolúwo ètí ìtáìtì ńgbà náà tèmi lọ ṣèwádìí ibi ìtẹ́rí tí wọ́n ṣe ráǹdì yẹn, ọba 16 ni wọ́n ṣe síbẹ̀. Kólúwo tó dé gbogbo bẹ̀ ò ṣe rí mọ́. Olúwo ló ṣe fẹ́ǹsì sí ráǹdì. Nígbà ọ̀yá wọ́n ṣe kíní chain sí, àwọn èèyàn ní wọ́n tú kúrò pé kò dáa. Olúwo fi kíní chain yẹn gáìdì ẹ̀ yìí pé kí àwọn èèyàn má bàa lè máa kọjá, wọn ní kò dáa pé kí wọ́n tú kíní chain yẹn kò tẹ́ ń ṣe ráǹdì, pé bí wọ́n ṣe mọ ògiri yẹn sí ó dáa. Wọ́n dẹ̀ gbin gíláàsì sí lórí ilé tí ò burú mbẹ̀. Àwọn kan ń bẹ tí wọn ò ṣe sáàrin àwọn yẹn, àwọn yẹn wà lẹ́gbẹ̀ẹ́ bíi sàárè bíi mẹ́ta bíi mẹ́rin kan bẹ lẹ́gbẹ̀ẹ́, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Tólúwo tún ṣe táìsì ẹ̀ tó tún ṣe. Èmi èso tí mi ò bá rí, èmi èso tí mi ò bá ìwádìí lèmi máa ń sọ̀rọ̀ lé lórí, torí ìbọn òṣèlú àtọ̀rọ̀ ọ̀lú ó yàtọ̀ sí ọ̀rọ̀ ìtàn. Ṣùgbọ́n èyí tí kábíyèsí Olúwo sọ, ẹ ṣọ́ra yín. Eégún olóòlù Ìbàdàn ẹ fi ilẹ̀ fáwọn ọmọ Ìbàdàn. Ìlú Ìbàdàn kú ni gómìnà ń bẹ. Bólóòlù bá dé géètì gangan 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 rẹ̀, gómìnà ọmọ gbọ́n lé ìjọba. Tẹ́ bá wá rí ẹ̀rí pé olóòlù ń pààyàn, ẹ mú wá. Olóòlù ò ní kí obìnrin ọmọ jáde, obìnrin ò gbọ́dọ̀ rólóòlù ni. Èmi tún fi Ọlọ́run ọba tó dáyé dọ̀run búra, níjọ́ àlàmísì iná lolóòlù ìdájọ́ yóò wá gbà mọ́jú di ìdájọ́ ọjọ́ Jímọ̀ kó tó wọlé. Ìdẹ́sì fi ṣe bá ní wípé olóòlù ò ní jáde lọ́jọ́ Jímọ̀, kò ní jáde lọ́jọ́ Sunday, torí àwọn tó fẹ́ lọ sí Jímọ̀, torí àwọn Christian tí ó lọ sí church. Ẹ wo ètò àlàáfíà tá a gbé kalẹ̀. Ìlú Ìbàdàn kan ṣèlú kan lásán, orí tiwa pé àwọn onílàákàyè làwọn bàbá ńlá wa. Ìjọ àlàmísì èmi wá wà lókè Adú, tí olóòlù bá jáde gbogbo àdúgbò wa ní ọmọ ọ̀rọ̀, gbogbo àwọn obìnrin sí ṣọ́ọ̀pù wọn bẹ, ṣùgbọ́n wọn ò tó ọjà àta. Wọ́n ti mọ̀ pé tó bá ti dé, àwọn ó tilẹ̀kùn ṣọ́ọ̀bù mọ́lẹ́ àbí káwọn ó tilẹ̀kùn ṣọ́ọ̀bù káwọn wọnú ilé. Ẹlòmíì ó bọ̀ sínú agboolé tí ó fi gba títì lọ. Ipe ẹgbẹ́ tó bá jẹ́ típíkọ̀ ọmọ Ìbàdàn, ẹni wọ́n jáde pé tólóòlù bá fẹ́ jáde, ṣé obìnrin ọ̀wá ní jáde? Olóòlù èsòrò eégún ni, ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ rí ni, òun náà sì gbọ́dọ̀ fojú róbìnrin. Ó pàápàá káàtì ẹ̀sọ́ gbòǹgan ni ò lè fojú róbìnrin, àìmọye àwọn obìnrin tí wọ́n máa yọjú, tí wọ́n máa yọjú wò. Ó ní ò gbọ́dọ̀ fojú kan obìnrin, kó wà tóbìnrin ọjọ́ fojú kanjú. Táwọn àwọn èèyàn ó sì ti máa bọ̀, olóòlù ti ń bọ̀, olú ọkọ obìnrin, wọ́n ti tilẹ̀kùn tó lérò tí ó tẹ̀ sí máa bọ̀ gan, wọ́n ti máa ọ̀yẹ̀yà. Àwọn ọlọ́pàá, ọkọ̀ ọlọ́pàá, ọkọ̀ àmọ̀tẹ́kùn sì máa ń tẹ̀ lólóòlù, civil defence máa ń tẹ̀ lólóòlù. Tó ń bo ní ó ti wá pààyàn? Olóòlù ò ní kéèyàn ọmọ jáde o. Ìjọ tó lóòlù ń jáde ń bàdàn, gbogbo ọ̀sẹ̀ tó lóòlù ó fi jáde, sáwọn òṣìṣẹ́ ìjọba ọ̀lọ́bíṣẹ́ kábà. Kábíyèsí Olúwo, ẹ̀dẹ̀ pẹ́ ń Canada, èyí náà dẹ̀ ń sọ̀rọ̀ bí àṣẹ. Sáwọn obìnrin ọ̀lọ́bíṣẹ́, iṣẹ́ ìjọba, nọ́ọ̀sì ọ̀lọ́, dókítà ọ̀lọ́, lọ́yọ̀ ọ̀lọ́, ṣé wọ́n ti gbogbo kóòtù? Gbogbo àwọn tó lẹ́jọ́ ṣé wọ́n ọ̀lọ́? Gbogbo àwọn tó lọ ilé ìwòsàn ṣé wọn ò lọ? Ní ìsàlẹ̀ ilé tiwa sì ní ibẹ̀ ní Olúyọ̀rọ̀ Dógó, ibẹ̀ ní Olúyọ̀rọ̀ Catholic Hospital wà, hospital ńlá ni. Ṣé wọ́n ti hospital ńjọ́ náà? Sáwọn èèyàn wọlé, wọn ò jáde? Ìsọ páàsì ṣé wọn ò sí ńjọ́ náà? Ògúndípẹ̀ market tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ prison ṣé wọn ò sí? Gbogbo géètì àwọn èèyàn ń bẹ ń bẹ, táwọn obìnrin lọ tí wọ́n ń bọ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́kadà tí wọ́n ń gbé wọn, àwọn ọlọ́kadà tí bá ń bọ̀, wọ́n máa sọ àkòsí lọ́nà bíi ọ̀nà bíi láti gbúròó rẹ̀. Olóòlù náà sì máa ń rìnrìn kínní gbàǹkọ̀rọ̀ kọ́yá gbàǹkọ̀rọ̀ kọ́yá tí ó so ní lùlù. Ẹsẹ̀ rí ẹja fífẹ́ pamọ́ lọ́dún kan yìí lè gbàgbé. Olóòlù bàbá ní gbólóòlù gbà rẹ̀, bàbá gbá lórí gan. Wọ́n kàn lọ sí di omi ni, omi ti dé, omi ẹ̀rọ, omi ti dé. Ọlọ́run ló ní kọ́ pé lọ́kọ̀ọ́jú omi ẹ̀rọ kọ́ olóòlù ni. Àwọn èèyàn ti sálú ilé, ó sì fẹ́ dàdúgbò rú ni girigirigiri pé àṣẹ gbogbo wù tí ẹ̀ ní, ó sì ti so ní lùlù.
Torí gbà míì bẹ àwọn onílù olóòlù wọ́n lọ ọ̀tún ìgbà ń kọ̀rọ̀ kọ́ yá báyìí, tó bá ti gbàgbó lé báyìí wọn ò ní mọ̀. Àwọn èèyàn ibi báyìí wọ́n tún ti gbúròó rẹ̀. Ah, nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá. Torí ìdí èyí, kábíyèsí Olúwo, olóòlù yẹn ṣe egungun tí ń pààyàn o. Ìlé sọ níjọ́un o, lásìkò sí òfin bẹ́ẹ̀ ń lù. Olóòlù èdè ẹ̀sìn orò tí wọ́n wà lọ́fẹ́ jáde fódìdí ọjọ́ 3 ọjọ́ 7, obìnrin ò gbọ́dọ̀ jáde. Tólóòlù bá fẹ́ jáde ń bàdàn, ntẹ́yìn náà mọ̀ ní kábíyèsí Olúwo tó rẹ́ gbé bàdàn pẹ́ẹ́, ẹgbẹ́ àdúgbò wa lókè àdú dáadáa. Tólóòlù bá fẹ́ jáde, òǹkàlùkù ó sì ṣọ́ọ̀pù ọlọ́jọ́ ọ̀tọ̀jà. Tólóòlù bá ti ń bọ̀, wọ́n palẹ̀ mọ́ kó fi lọ. Tó bá sì ti lọ tán, wọ́n ó tó bọ́ ọ̀ta. Àìfi orò ń bàdàn. Bàbá mi Olúwo, olóòlù kan náà lẹ́gùn tá a ní. Olú ọkọ obìnrin, olú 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 ọkọ obìnrin. Kábíyèsí ẹ̀yin náà lè wá wò ó là ẹ ti wò ó rí àtẹ́lẹ̀ mọ́ bólóòlù ṣe rí ni. Torí náà kábíyèsí Olúwo, ẹjẹ́ àjọ ọ̀rọ̀ tá a bá sọ lápẹ́ ìlú wo lẹ ti ń sọ, bọ́tọ́ bá fi lè mú yín ta sí ìlú míì, àwọn aráàlú wọn ó fèsì. Èsì tí wọ́n bá sì fọ̀, bí èèyàn bá pàyà rẹ̀ yóò lọ rẹ̀, bí èèyàn sì ń fi ẹlikópítà fọ́n owó yóò ní ọ̀tá. Èsì tí wọ́n bá sì fọ̀ kò ní dùn máwọn tọ́jọ́ rẹ̀ yín nú. Ẹ̀já jọ kábíyèsí Olúwo, díẹ̀díẹ̀ ẹ gbájúmọ́ ọ̀rọ̀ àlàáfíà ìlú ni. Ìjọ tẹ́ ẹ ti ń pariwo níṣẹ́ sáwọn ń ṣẹ̀ṣẹ̀ dínkù, tẹ́ ẹ ti ń pariwo sáwọn ń ṣẹ̀ṣẹ̀ dínkù. Ìjọ táwọn olóríṣà náà sì ti ń pariwo, ṣé mùsùlùmí torí ẹ̀ kúrò láyé? Bá a ṣèjọ máa gbà lọ ní, bá a ṣèjọ máa lò lọ ní, kò sí nǹkan kan tẹ́nìkan kó fẹ́ nìkan ṣe. Lẹ́yìn bá láwọn kan di olóríṣà, àwọn mùsùlùmí náà rẹ̀ lè wẹ̀ sínú ìsìláàmù, tó bí ó ṣe máa rí lọ náà nu. Tó káfífẹ́ ṣe ń tọ́ ó jẹ àwa lógún ni ìfẹ́ àti àlàáfíà lu ń tọ́ jẹ àwa lógún nu. Kì í ṣe pé ká wá máa pariwo lórí tí ò ṣe. Ìjà jọ kì í ṣe ká máa pariwo lórí tí ò ṣe, kìnní kan, kìnní kan. Ẹ̀bá mẹ́tẹ̀ẹ̀ ti lo ti Ìbàdàn rárá. Ẹ̀bá wá àwọn òrìṣà kẹtẹ́ ti ṣe ń wò, yálà wọ́n ń ṣe lọ́wọ́ àbí wọn ò ṣe mọ́lẹ̀, ẹ̀bá fi ṣàpèjúwe. Torí pé àṣẹ yóò dé Ìbàdàn. Ẹ̀sìn mọ́ tí ń bẹ láàrin Ìbàdàn àti Ìwó lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọ̀fọ́ ilẹ̀. Èmi ńgbà kan náà nìkan jáde lára àwọn èèyàn yìí tí ń sọ pé Ìwó ló nílẹ̀ dé Olódó, ó nílẹ̀ dé Mọ́nà tó nílẹ̀ dé Ìwó Road. Mo ní ẹ̀rí ọmọ gbọ́n nǹkan. Ìwó tí ò fodò ọba, Ìwó tí kò fodò ọba. Ẹ bá ògbúrò tẹ́yìn bá ti kú òlógbùrò báyìí, odò ọba lọ́la ẹ̀yà àtògbùrò, ẹ sì bó gbùrò ń bẹ̀ ni. Tẹ́yìn bá sì ti kú òlógbùrò, tẹ́yìn kú òǹwò, tẹ́yìn kú òlógbùrò tó kú òní lágùn, ẹ̀rùn mu ní ọmọ lọ, òwú ló sì lẹ́rùn mu níjọ́un. Nígbà dáàdì yẹn àgbà, bàbá yẹn àkọ́kọ́ Adékọ́lá Tẹ̀lú ti ń bọ̀, ẹ̀rùn mu lọ́kọ́kọ́ yà. Ẹ̀rùn mu ti ń jẹ́rùn mu tí ẹ̀ sì jọba aládé, ara àwọn ọba Òwu ni láwọn olúrókù. Ìdákun torí Ọlọ́run. Nígbà àwọn èèyàn ń jáde gbàdá, àárọ̀ wọn ń tà, àti ṣàlàyé bí tàn ṣe rí, àṣìbí kí wọ́n jáde wá kí wọ́n mẹ́rin kan, àwa sì fẹ̀rí ilẹ̀ lórí tiwa. Torí pé ẹni tí ó jogún kógún ìtànkìtàn ní ọ̀pá, bẹ́ẹ̀ sì lèmi ò ní pàtàkìtàn. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. Ẹ̀hẹ́n, kan tó di pa àmọ́ lọ ẹja sọ orúkọ ìlẹ̀kẹ̀ wọn. Tọ́lá àwọn èèyàn ó ti mọ, àwọn èèyàn gbà, àwọn èèyàn gbà, mo tiẹ̀, àwọn èèyàn àná lẹ́yìn àwọn èèyàn gba ìkankan. Ìlẹ̀kẹ̀ tá à ń fi hàn wáyé tí mo lò sọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, bàbá olóòye, ìlẹ̀kẹ̀ tá a lò yìí là ń pè ní bùtú. Bùtú ni orúkọ ìlẹ̀kẹ̀ tí a lò yìí, bùtú. Èyí tẹ́ ẹ pè láàkún àkúnkọ́ yìí, mo ti sọ àtọ̀ tí ń bẹ láàrin bùtú àti àkún. Bùtú lélẹ̀ tá a lò, bùtú ni. Ẹ bá kọ bùtú ń bẹ̀ nígbà bá pàtó lọ wò ó, àwọn kan mọ̀ pé àwọn èèyàn ọgbà tó ní mo ti ṣàlàyé ẹ̀ ní bùtú lélẹ̀ o, ìlẹ̀kẹ̀ bùtú lélẹ̀. Ẹni tó kọ ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀tọ́, ó kẹ́kù sí ọpọlọ ni wọ́n kọ. Ìlẹ̀kẹ̀ bùtú ni eléyìí tá a lò yìí, bùtú ni à ń pè, bùtú ni a lò yìí. Ìyàtọ̀ tó ń bẹ láàrin òun àti àkún ni wípé àkún, ẹ bá rà àkún wẹ́wẹ́ ni mo lò lánàá, kì í ṣe ní ńlá rẹ̀. Àkún ó gùn, àmọ́ bùtú yóò rí roboto, yóò rí roboto, yóò rí roboto bó ṣe rí roboto lọ́wọ́ mi. Á pé àkún ni òun ó gùn, bùtú lélẹ́yìí. Bùtú tí mo wá lò yìí náà ni bùtú ṣẹ̀ǹbáyé mo lò, kì í ṣe tàwọn China.
Bùtú ìṣẹ̀ǹbáyé ni, bùtú ìṣẹ̀ǹbáyé ni ìlànà ara nǹkan táwọn bàbá fẹ́. Ọwọ́n ju àkún lọ o. Nínú ìlẹ̀kẹ̀ tó wọ́n náà ni bùtú wà, àmọ́ kò wọ́n tó eyín erin, bẹ́ẹ̀ ni kò wọ́n tó iyùn, kò wọ́n tó iyùn, kò sì wọ́n tó ọ̀pọ̀tọ́, kò jìgbìnì ní ńlá, kò wọ́n tó jìgbìnì ńlá tí mo lo wẹ́wẹ́ rẹ̀ lánàá, jìgbìnì kò wọ́n tó. Bó ṣe rí nu. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ ká máa fojú sọ́nà. Á kéde ìgbà tá a ṣe àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá nínú oṣù kejìlá tí ń bọ̀ yìí. Títí ìgbà tá a tó pàdé, orúkọ mi ò fìgbà kan yí padà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas ló sọ fún ayé pé ejò kò ní rọ̀lù rè pé láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ pàlà.